Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Ọlọ́pàá tó lọ mọ́lẹ̀ àwòránwò, síkárìtì tó ń jàjà àwòránwò, àwòránwò la ṣe pàdé ládó, àwòránwò la ṣe pàdé ládó. Ó yá yà sí múlé, gbádùn owó ẹ̀. Ó yá yà sí múlé, gbádùn owó ẹ̀. Ó ní woro sí woro, gbádùn owó ẹ̀. Ó kárí ọmọ oró mi, gbádùn owó ẹ̀. Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond yóò. Ìjà ni bàbá tagbó, ìyá ń tọ́tí, bàbá tagbó, ìyá ń tọ́tí.
Again. Raymond, really?
Títí! Títí!
Ọ̀gá wá ṣe wọ́n fẹ́ mi kó tó lọ o.
Títí!
Lọ clean up mọ́.
Títí, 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 títí. Sorry, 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 sorry.
But Raymond, kí ló dé? Ṣé mi ò tẹ́ lọ́rùn tó ni? Ṣé mi ò dá tó lọ́wọ́ obìnrin fún ẹ ní? Gbogbo style ayé yìí tí mi ò mọ̀ pẹ̀lú tí kọ́ mi tí mo dẹ̀ ṣe torí ìfẹ́ tí mo ní sí ẹ. Raymond, kí ló dé? Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? What else do you want me to do for you? Is it because I love you? Sọ fún mi. Is it a mistake I made? I love you. Kí ló dé? Kí ló dé tó fi láìkọ̀ máa fojú mi rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀? This is ah.
No, see, see,
Oh, let me go, let me go.
I'm sorry. Ó mọ̀ kan. Ó dàbí pé mo need láti lọ sí church. I need prayer. Yes, because tí mo bá need prayer ni, mi ò ní fi irú wọ obìnrin tó dá tó báyìí sílẹ̀ tí wọ́n á máa ṣe ra mi. Mi ò mọ̀ kan tó kàn déédéé máa ń ṣe mí tí mo fi máa ń ṣe. Tí bá ti wá ṣe báyìí, wá kàn déédéé dàbí ìgbà tó jẹ́ pé ojú mi wá wálẹ̀. I am sorry, please. Torí Ọlọ́run, I'm
Sorry, Raymond, listen to yourself. Listen to yourself. Tí èṣù kan bá wá, ó yẹ kó sọ pé, "Get thee behind me, Satan." It's not nice. This is not fair.
Next time tó bá tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nǹkan tí mo máa sọ nìyẹn, and I will not do it. I will never do that again. I'm so sorry. Má bínú torí Ọlọ́run, please.
This situation.
I'm sorry. I'm sorry. Look, look.
Ọlọ́run á bá yín yanjú ẹ̀. Ọ̀gá ó ní àzà mi lọ́wọ́ kó send owó mi sí mi.
Gbádùn owó ẹ̀, ó kárí ọmọ oró mi, gbádùn owó ẹ̀. Mr. Raymond.
Raymond, can you see? Nǹkan tó fi ojú mi rí, can you see this? Wo mi sí kíní yìí, this thing. Look at me, compare, can you compare?
Ìyàtọ̀ pọ̀.
Láì ṣe pé ajá gbé ẹ níbi lọ.
Àdúrà ló fi Torí Ọlọ́run.
Every time. Ah, oh, let me go. Raymond, let me go. Fi mí sílẹ̀, fi mí sílẹ̀.
Títí, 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 before you leave, before you
Leave me alone, leave me alone. I'm done.
Títí, Títí, Don't, please. Before you leave.
What happened again? Ṣé mi tún wà lólé ni?
Just give me a minute before you close that door, please.
Is there somebody else that you want to show me? Lọ, kí ni mo wá débi náà?
Please marry me. And I promise you I will never do this again. Mi ò ní ever ṣe irú nǹkan báyìí mọ́. Ṣorí iṣẹ́ èṣù nítorí Ọlọ́run, please forgive me. I love you so much. Please.
Raymond, is it because I love you ló ṣe máa ṣe báyìí fún mi? Tí bá gbá lẹ́sìn, is this not a mistake?
No, kò kí n ṣe mistake, nǹkan tí mo plan fún ni. Torí ẹ̀ ni mo ṣe pè é pé kó wá. Nǹkan tí mo plan fún ni, àfi bí ìgbà tó jẹ́ pé tó bá sọ pé bóyá èṣù fẹ́ bà nǹkan tó da jẹ́, èṣù bí èṣù ni ọmọ yìí jẹ́ nílé ayé mi tó lọ. Meanwhile, nǹkan tó bá fẹ́ da bó ṣe máa kọ́kọ́ rí leléyìí o. Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó fi hàn wípé ìfẹ́ mi àti ẹ̀ máa dálẹ̀. Please just say yes. Please, please, please.
Raymond. You sure?
Ọjọ́ tí mo bá tún ṣe, Má kàn tiẹ̀ gbọ́rọ̀ kankan lẹ́nu mi, ṣáà kàn kẹ́rù kúrò nílé mi kó máa lọ. I love you so much. Mi ò ní ṣe wọlé mi.
Love you too.
Oh, thank you, thank you. Please, I am very sure.
Are you sure? I love you too.
Thank you, thank you, Thank you, thank you, thank you, oh, thank you.
And I said yes.
I feel good. Finally.
Madam, abeg, who you say yes to? Ẹ dá mi lóhùn. The same Raymond wey me and you sabi. Okay, na here I dey sha. Cha no cry come back. If you pack your load go, no cry come back. Òun ló fẹ́ fẹ́ àbí? Na Raymond àbí? Ṣé Raymond ló fẹ́? Ṣé Raymond ló fẹ́ ring?
Yes, na ṣé mo ní bẹ́ẹ̀?
Raymond ló fẹ́ fẹ́. Madam, má sunkún wálé mọ́ o.
Bímbọ́. Bímbọ́.
You sit down, you no go tell your sister.
You sis, you get another one wey you wan give am.
This one be say I get another one wey I wan give am. When you go work, when you don go work, but bá ti gba ibiṣẹ́ lọ, ṣé na you dey pick akọ? Tó bá dé sí kò ní jẹ́ kí n jáde, kò ní jẹ́ kí n ríbi jáde. She go dey call me, dey call me, dey cry for here. Na Raymond say you wan marry, àbí? Ó ṣáà ti gba ring.
But àwọn olóyìnbó náà ló sọ wípé change is the constant thing in life.
Constant thing.
A fẹ́ ṣe wedding àbí? Ó ti gbà ó ní padà.
Ọlọ́run ní jẹ́ kó padà wá ní lórúkọ Jésù.
Ẹ́ àti bí party ta ti fẹ́ ṣe nìyẹn. Go do pọ̀pọ̀.
Now you're talking.
I go dey in charge of corset. Corset. No, you no go sit down for my canopy o, madam.
I do?
You don already dey cover body follow your sister.
Ah ah.
Àbí kí ló ń sọ? Ẹ ó ní bẹ́ẹ̀ mi náà ṣe múra pé kí n máa make your sister dey follow you dey dress as you dey dress na. Ah, anyway, na one concern you. Wait, madam, corset.
E just pain me say I no get wetin I fit pack.
Wetin you wan pack ní kí ni?
No problem, we go package am.
All this your workaholic wey go pack full wedding. Abeg you dey talk about slay queen canopy, this one dey talk about work. Wá baby, I'm àwọn purple. Okay.
And lilac.
You know as I go carry the thing.
Best colour yeah.
Ah, yeah, we don get ready to my friend one man.
That's love, yeah. I love it.
Eh, whether dem cheat, na you dem dey cheat on, na you dey love. Shebi him friend get money. Ah, when I don pack my friend go.
Aunty Bim. Eh,
How you take know? Ìwọ tó máa wà bí ṣe bó ṣe.
Ah, mo mọ, wọ́n lówó gan.
Ah!
They fine. You fit even see your own.
Ó dẹ̀ kọ́kọ́ dẹ́rù bá wéré ní ẹ̀ o.
Pé wèrè tó bá ké padà ń sìn èmi kọ́ ló máa
Báwo lẹ ṣe pé
Ẹ wọ why you no
Kòkun ẹ gbádùn owó ẹ.
Customer, I hope you enjoy yourself.
Oh, I really enjoy you, mama.
Ah.
You carry me this girl for me.
Yeah, yeah, where my money?
Abeg, hold on, hold on for me, abeg.
Make I help you now.
Ah, help me, help me.
Yeah, I don't understand. Because I
Omo, na why I like you be this. Abeg, collect your money.
Ah, customer. Wetin be this? Na 1K be this now.
You sure?
And I remain 500. Your customer, complete am, complete am.
No, I no come get change like this.
Ah.
You go collect 200.
Which one be 200? Complete am 500 naira.
Okay, collect this one, collect this one.
Ah. Customer, I no get change.
You no get change?
Eh.
Oh, wetin we come do like this?
Give am for me now. I do you well now. No worry, no worry. Next time if you come, we go.
Abeg, come, come, make I see. Ah.
Next time if you come, we go know how to dey package am now.
No problem, no problem.
Thank you, customer. Customer, customer. Come again, no. You go come tomorrow.
I come tomorrow.
Customer, I gbádùn you well well. Ah. You see am now.
Iná sí bá aṣa wù kó máa lọ. Iná sí bá aṣa wù kó máa lọ. Torí ó léyìn.
Ẹ kó ṣẹlẹ̀. Ah, ah. Bàbá tiẹ̀ lọ, kí ló ṣẹlẹ̀?
Kò léyìn àjẹ, kò lówó kó já, kò léyìn àjẹ, kò léyìn ó jẹ. Àbẹ̀tẹ̀ tí a wà yìí no credit. Kò má sí kíni ọ̀fẹ́ níbí. Alábà fresh mowó ẹ̀dá ní.
You dey craze.
Bọ̀ kó tún gas. Ọlọ́pàá tó lọ mọ́lẹ̀. Àwòrán Security tó jájá.
Manager.
Ee, ee, ee. Ta tó ṣe lè ṣe ah ah. Àìrọ́, mo yọ̀ǹda. Mo yọ̀ǹda, mo yọ̀ǹda.
Abi carry your local.
Ah. Ah, ah, ọmọ rèé. Ah, ẹ dàbí yẹn pa ńlá kó wá ń ta.
Èmi èsì kọ́sọ́mà ẹ̀ ó rí mi rí náà, tó rí mi rí ni. Kí bá ṣe ìyàwó mi kó ṣẹ̀ṣẹ̀ bímọ kan yé abẹ́ ti ṣe kínní sí máa wálé olóṣòlù dẹ̀ dédé ń pè mí kọ́sọ́mà, ó dẹ̀ sí múnú bí mi gan. Mo sì lè padà wá sọ̀dọ̀ rẹ o kí mi bá rí ṣọ́ọ̀ṣì mi. Dábàá ni pé àá àá ẹ yí jẹ́ kí n rí ọ. Ẹ jẹ́ kí n ti fi mí lẹ́nà, jẹ́ fi mí lẹ́nà, jẹ́ kí mi ti fojú mi rí gbogbo nǹkan mo fẹ́ ṣe. Èmi ti agídí ni màá sáré kí mo fẹ́. Ẹ wàá mọ̀ jẹ́ kí farabalẹ̀ farabalẹ̀, owó mi mo fẹ́ san. Ọlọ́run kì í mú kan, èṣù ní kì í mú kan. Wo wo ẹ jẹ́ ká wọlé lọ, ìwọ lọ́kàn mi mú. Pèmí lórúkọ fàmí nìrù gan. Ọlọ́run máa sì mí lọ, máa sì mí lọ. Ah, mo kàgbákò. Ó dáa kọkùnrin máa nítẹ́lọ́rùn láyé rẹ̀ o. Wẹ́ nígbà tí ìyàwó mi náà kẹjọ pé abẹ́rẹ́ ìdìbò náà torí ọmọ kò tí máa dé bèèrè.
Kí ló dé ẹ ṣe mọ́ ni?
Níwájú Ọlọ́run àtèèyàn ṣe láàrin mi àti ẹ, kó bá jẹ́ pé ọkùnrin ni ọ́, ṣé ìwọ náà lè ṣerú rẹ̀? Ẹ́ mi wọlé táì wọlé gbogbo ẹ̀ kán mi gbẹ̀rìn, ó kán mi gbẹ̀rìn, ó mi gbẹ̀rìn, ó wá jẹ́ mi máa ṣe sọmọdún péèkì mo fi tó bá ti pé wọ́n gan fọkàn sówó ni, ṣé yẹ kábẹ́ ti máa dùn ọ́? Ṣé yẹ kábẹ́ ti máa dùn ọ́? Èmi gan kó jọ́kùnrin gan ẹ̀jọ́ yàrá mi, ìwọ kó wá sọ pé kí n ṣe mọ́tò lè ṣe irú rẹ̀ ni.
Ó dá, ẹ má bínú, ó dá, máa tún bò owó sí, máa bù sí dáadáa kó ba lè yọ wọlé. Ẹ ti sọ fún mi, má ti bú ṣe pé mo bù sí tẹ tó ṣe tẹ nǹkan.
Ok, láàrin mi àti ẹgbàá ká ọkọ dé kí ló ọkọ sí?
Mo bù sí.
Òwòwò kò bù sí kí ó ṣiṣẹ́ kó tètè gbẹ, o tún sọ pé o tún fẹ́ mu, o tún fẹ́ bó owó sí, sí àná tí ọ̀nì níyẹn kó tún gbé ni.
Ẹ má bù sí dáadáa ń sọ pé ó máa yọ wọlé, mi ní stress yìí mọ́, ẹ má bínú.
Ó mọ nǹkan, kúkú bu pẹtrol sí pé má fọwọ́ kàn mí o, kúkú bu pẹtrol sí pé mo ti wá, mo ti regret life mi. Ní first time experience kí mo meet rẹ, mo dẹ̀ ti torí lọ́jọ́kọ́jọ́ kú n bá ṣe mistake padà wá bèè mọ́, mímọ̀ bóyá máa padà wá ọ̀bọ̀ ọjọ́kọ́jọ́ kú n bá ṣe mistake padà wá bèè mọ́, kó bá ti ń rí mi bẹ́ẹ̀ kí wọ́n máa sá wọlé ni. Ṣùgbọ́n bad market gidi ni ọ́, bad market gidi. Àwa wí tó ń sọ pé.
Ó yẹ ẹni sùúrù bọ́, àmọ́ ẹ̀dá sórí ẹsẹ̀ mi bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Mo ṣe kí ni?
Ẹ̀dá.
Àwọn tí bọ́n ṣe dà ni mo ṣe dà. Sórí ẹni bá ní observation gan mo ṣe ń jáde, á ti mọ̀ pé mo ti lẹ́bùn tán. Torí pé mo ti wá mi gbọ́dọ̀ pa tán pọ̀. Gbogbo orí ìkíní ló ń ta mí.
Gbogbo ẹ̀ ló sì dìde sókè yìí, ẹ máa bọ̀, ó yẹ máa bù sí dáadáa ń sìn.
Ọ̀rọ̀ yìí màá mọ bí mo ṣe àṣẹ solution ara mi kí n lọ lọ́sẹ̀ gan pé mi mo wá ṣe bí lọ. Owó èwo? Ó lè ṣe é yìí.
Iṣẹ́ ìgbà tí mo ṣe bóun ní ìdíje sẹ́yìn.
Tó o ti ṣiṣẹ́ náà lójú ara rẹ lè ní ìmọ̀lára mi kò ṣiṣẹ́ o.
Owó ẹ fún mi lówó.
Owó èwo?
Owó iṣẹ́ tí mo ṣe, mo ṣàlẹ̀ dà sí gbogbo ẹsẹ̀ mi yìí.
Lójú ara rẹ bẹ́ẹ̀ o ti ṣiṣẹ́. Èsì wàhálà tí mo ṣe wá mí láìkí kí n máa jògùn lówó. Ọlọ́run pé mo kàn wọlé mo jáde lásán. Màá fún ọ lówó rẹ̀ lólówó rẹ̀.
1,500.
Ọlọ́run ní jẹ́ kí n rí nǹkan mo fi fún 1,500. Àjàbá kú iṣẹ́ ló ṣe. Bó ṣe wá gan, mo ṣe wà, mo tún tún ànáwó sára, mo dára máa kò ríra orí igi nínú ilé mi. Torí mo ṣe wá gan, nígbà mo ti fẹ́ délé, ibo mo ti fẹ́ dàgbà, ibo mo ti fẹ́ sọ fún mi nígbà pé mo kàgbá kò kì níbi because ìyàwó mi gan, èmi àti ẹ̀ ṣe ráyè ṣe kankan láti tó ti bímọ bí 3 months ago. A máa fẹ́ sí abẹ́ sí fáànù nínú ilé. Ẹ̀kú kan mo lè ṣe fún ọ, èmi láì kí n jògún lówó ni o, ẹ̀kú kan mo lè ṣe fún ọ, mo regret ẹ̀, owó mo fẹ́ náà gan mo regret ẹ̀. Ah! 1, 2, 3, 4, 800 ìrè fún mi ní ₦50 sí.
Mo pe 1,500, ẹ̀ ń gbé 800 lé mi lọ́wọ́, owó kí 800?
Ìyá méjèèjì jọ sa sí méjì ní 1,500, pé ilé mi mú 750, tí wọn náà fara mọ́ 750. Àjàmbá kú sẹ́nu ṣe fún mi, mo kàn jẹ́ èèyàn Ọlọ́run, mo ní fear of God ní kébàá pé mo ní fear of God, mi ní sàn kankan. Ṣùgbọ́n mo hate kí n máa jògún lówó, ọ̀kan máa pariwo lé mi lórí, mo hate ẹ̀.
800.
Tó dìde bẹ́ẹ̀ kó fún mi ní ẹ fún mi.
Àmọ́ ẹ̀dá sí mi léṣe, owó tèmi ṣì kù o. Bọ̀ ẹ ṣáà ń ṣe house, ẹ̀ ń ṣe whoosh.
Ẹ ó ń dùn mí nì. Bí èsì pé ó ń dùn mọ́ mi.
Ó ń dùn yín, ẹ̀dẹ̀ dà sí mi lẹ́sẹ̀.
Gbogbo orí kíní ló mi bo mí ní ṣe house, mí ní ṣe whoosh ni. Bá mi wá ₦50 o.
₦50 owó kí tún ni? Owó yìí ti pé.
Wọ́n fẹ́ wàhálà o. Mo ti pọ́n létò bá mi wá ₦50 change mi. Láyé mi, Láyé mi, ah! Àwọn you judge a book by its cover.
Owó èmi ò ní change o, torí owó ìgò ètí pé mi ní change ní ₦50.
Ẹ̀wọ̀n kan bá fi akéré èmi ní ₦50. Fún mi ní 200 kí n fún ọ ní 150. Fún 200 wá kí n fún ọ ní 150. Ó mọ̀ ẹ fún mi ní 200 kí n fún 150.
Ẹ tún fẹ́ gba ₦50 lórí pé ẹ sọ pé ẹ tún fẹ́ gba wàsó.
Ní ẹlẹ́dàá mi ń yọ̀ǹda ₦50 nìkan.
Akúlé tẹ̀ ń ṣe báyìí, àmọ́ ẹ̀dá gbogbo abẹ́ náà ló ń tèmi náà, abẹ́ ń ta mí.
Ẹ má sọ̀rọ̀ jù, fún mi ní 200 kó gba 150.
Ah, Olúwa, àdúró bad market wọ́n tún lè ní ìbáyìí. Tí bad market wọ́n tún lè kí tó ló ṣẹlẹ̀ nínú kí ló fẹ́ ṣe tó wà fún mi báyìí. Ìgbà táwọn ṣe nǹkan wọn àǹfààní lè tún pé 800 tó gba 200, ó tún fún mi 600, tó wáyé òun wá wọ́n báyìí.
Títí.
Baby.
Ṣé o mọ nǹkan tí mo máa ń rò?
Kí ni?
Mo máa ń rò wípé ká ní o wá padà sọ pé no lọ́jọ́ yẹn, báwo ni mi ò bá ṣe cope without you?
Ìwọ. Wàá move on náà ni ìwọ.
How do you think I can move on without you?
Why can't you?
I can't.
Why? Ìwọ tó jẹ́ pé heart ẹ̀ yìí ó ti pín. Àfi bí ẹni tó gbẹ́bọ lọ sórí ìta, everybody ló ní key to the.
Yeah, stop.
Oh, excuse me, Joy, you move on like it's nothing.
I can't. I love you so much. I can't do anything without you.
You sure?
Yes.
I love you too. Baby, mo tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ pé ta ló pè fún MC fún wedding wa? Ṣáwọn fúnní onítíátà yẹn ló pè ṣá?
Kí ni títí ẹ pẹ̀lú MC?
Ah, torí mo máa sọ fún ọ pé ẹ jọ̀ọ́, mo ní Thanksgiving speech tí mo fẹ́ ṣe.
Ẹ kí wàá ló máa jẹ́ speech ẹ?
Màá wá gbẹnu sí mic, màá wá sọ fún wọn pé
Eh?
Ah, ojú mi rí tó.
Don't do that.
Babe.
Mo ní surprise fún ẹ.
Surprise wo tún ló ní?
Mo ṣẹ̀ṣẹ̀ learn new thing, something fresh, something unique. Nǹkan tó ṣe pé ó máa dàbí exercise gangan ni. It will even give you flat tummy.
Wo wo ó ti
Flat me, flat tummy.
Yes.
No, I don't want flat tummy. Tí mo fẹ́ gbé ìbejì. Wọ́n fi mí lẹ̀, gbogbo ẹsẹ̀ lóẹ̀ ló ro mi. Ṣé bí ah babe stop now, kí ni gbogbo eléyìí? Wàhálà ẹ pọ̀. Wo kí ló wọ́n fẹ́ kí ni mo Tọ́lá ní ó ga fún ẹ o. Kó má lè ní à sister mi o, báwo ni preparation yín ṣe lọ? Àbí mi sọ fẹ́ pé Raymond fún mi ní engagement ring mi.
Ó ti yé mi náà bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ tẹ̀sán báyìí. Ó ga fún ẹ̀tọ́ lání. Ó ṣe kí mo ti mọ̀ pé ẹ̀yà fẹ́ flaunt ẹ̀ fẹ́ kiri. Mo ti rí, it's beautiful now. Ah, mo ti rí tẹ́lẹ̀, ó fine.
O wò dáadáa. Ṣé kò yẹ kó wò tẹ́lẹ̀ ni?
Mo lè rí, it's so beautiful.
O ṣé àbúrò mi.
So mo ti rí sí.
Ọ̀rẹ́ mi.
Ìyàwó ìyàwó.
O ṣé o, èmi nìyẹn o.
Ó ti flaunt ẹ̀fẹ́ yìí náà. Ó ṣe o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ lọ wá kan ṣe.
Ẹ má worry.
Ọ̀rẹ́ mi, jọ mo ní observation.
Kí ni?
Mo kàn fẹ́ sọ fún ẹ ní pé jọ nítorí Ọlọ́run.
Kí la tún rí gbọ́, àǹtí?
Mi ò má fi ṣèbínú o pé jọ tí bá ti finally délé ọkọ. Ṣé gbogbo àwọn ìmúra tó máa ń wọ̀ pẹ́ níwájú èmi àti Tọ́lá ní jọ nítorí Ọlọ́run. Ṣó ti get?
Madam, you don marry. You engage abi you no engage? Ẹ mi ò tí marry, mi ṣì wà lọ́jà náà, kí ló ṣe ẹ̀?
Àbí?
Ìgbà tí o tí marry, ìgbà tó ti engage ẹ̀ bó ṣe múra kọ́ leléyìí.
Ẹ má worry, ó yé mi. As per say àjọ ń lọ ni, ṣó ti yé yín pé mi mo ti switch immediately, mo ti mú long, mo dẹ̀ ti mú búbú tops. Mo dẹ̀ ti mú boob top.
You never engage, you don dey cover body, you wan follow your sister. Ó dáa. Wọ́n wá fẹ́ ń lé ẹ̀.
Èwo wá ní èwo lọ̀rọ̀ ẹ̀ tí engage ẹ̀ tí ṣe kìíní then jọjọjọjọ hold on, mo bọ̀ ọ̀dọ̀dọ̀ tí ìwọ sọ pé àjọ lọ bò tí mo ṣẹ̀ṣẹ̀ renew rent, ṣé ó wà okay?
Service apartment.
Mi ò bóyá o serious tí mo ṣẹ̀ṣẹ̀ renew rent.
Mo kẹ́yìn tí ẹ wà nínú.
Ah,
Hello, talk of the devil, sorry, talk of the angel.
Hey,
ó better.
Ah, Uncle Raymond.
How are you?
Ẹ káàsà.
I take care. You look so beautiful. I love your tattoo. Ìwọ ló kọ́ fúnra ẹ o.
Uncle Raymond, I have tattoo as well. Ẹ wò, ẹ wọlé, báwo ni?
How are you? I miss you.
Wàhálà ẹ pọ̀ jọ, ó lọ rí, you missed me. What's that?
Ẹ káàbọ̀, ẹ wo afẹ́fẹ́ wọ kitchen náà nàbí. So ẹ máa bá bẹ̀.
Ṣé kò ṣe mí ni mo lé wọ kíṣìn?
Sis, let's go.
Ẹ má jẹ́ kí rice jóná o.
A fẹ́ lọ ra nǹkan tá a máa ṣe fún yóò ti yé yín.
No problem, babe. Jẹ́mi ò ní tattoo ni. Ó fi ipò títọ̀ gbogbo pálapàla yìí náà. Kí ló ṣẹlẹ̀?
Ìtumọ̀.
Wo náà ṣe bó rè é.
Mo kàn appreciate ọ̀rẹ́ ẹ ní style.
O ṣe appreciate eléyìí again.
Kò ṣe stop, stop, stop. Jẹ́ kí n sọ̀rọ̀ wo nǹkan tó bá ń dùn yàn ló pọ̀ jù lọ́rẹ́ èèyàn. Ṣó láì kí ni mi sọ ọdẹ ọmọdé ọdẹ ń wò lọ́sílì bẹ́ẹ̀ ṣó ò rí rí ni.
Kí ló tó ń pè mí? Ṣé mo sọ wáyé kó má máa pè mí mọ́? I am a married man. Stop calling. Stop disturbing my phone. Stop. Ṣé fẹ́ dálé mi nínú?
O ti change truly o. Wow. Oh, now I believe you. I love you. O ti change lóòótọ́. I love you. Kọ́ má pe fóònù ọkọ mi mọ́.
Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond yóò. Ìdání bàbá tagbó ìyá ń tọ́tí bàbá tagbó.
Sídí, kí ló ṣe ń gbé tẹ́wọ́n wò báyìí?
Mo ronú lọ ní ọlájọ kan tí mò ń dá ọjà òyà báyìí, mo wá wò pé mo ronú ayé mi. Bó ni?
Orúkọ tẹ́ ń dá iná lẹ́ ń dájọ́ ló máa kú bá yín yanjú ẹ̀.
Ṣé ò sí? Ẹwà mi, ẹwà, ẹwà tó sexy, ẹwà tó fine jù ní gbogbo àwọn ọmọ tí mẹ́à yìí. Ẹwà mi, ẹwà, ẹwà na beans, ẹwà na beans.
Sídí, má wọ́n mi jàre.
Kí ló ṣe?
Má wọ́n mi.
Kí ló ṣe? Kí ni nǹkan náà?
Ẹni bí lè pé àwọn customer ó kàn kọjá látẹ̀ nǹkan ń gbára mi kọjá ló ń bá àwọn tó kù mi.
Ẹ jẹ́ wọ́n kọjá.
Nobody tó sọ àfà fún mi, wọ́n sọ àfà, wọ́n sọ àì.
Ọ̀dà. Alpha, hi.
Wọ́n Sídí, má wọ́n mi jàre, kí ni? Àṣé fẹ́ máa mú sí mi lára ni?
Ọ̀rọ̀ rẹ ò yé mi ni láàánú mi.
Ọlọ́run customer ó pè mí, wọ́n lábẹ́ mi máa ń gbẹ.
Wọ́n ìbàdí. Èmi mọ̀ pé tó ń sọ pé wọ́n sọ wọ́sọ̀ sí ọ̀nà o. Ṣé pé látàárọ̀ tó ti kunjú báyìí kò sẹ́nì kankan tó ya yàrá rẹ̀?
Wàláì, kódà ₦1 mi tí palẹ̀ ni èyí.
Ẹ̀sìn nù o kò dàbọ̀. Kí ló fà gan? Kí ni tó fà gangan?
Àwọn tó bá ti gbé mi wọlé bá máa sọ pé wọn ìṣẹ̀ sí ní ṣe ju bẹ́ẹ̀, wọ́n á sọ pé àwọn ò ṣe mọ́, pé gbogbo ẹ̀ kọ́ dry, gbogbo ẹ̀ gbẹ ni. Even sẹ́ mo tún máa ń bò owó sí ibi tó le dé, tí bá ṣe bò owó sí báyìí ló ṣe máa gbẹ.
Ọ̀rọ̀ tó ń sọ ti yé mi báwọn. Àyà ìṣó ti yé mi. Abẹ́ desert ni. Desert lábẹ́ rẹ̀. Desert ni. Ó ti yé mi. Ẹ̀ẹ́n, tó bá rí bẹ́ẹ̀ náà, n tó lè ṣe wá. Ọ wà bọ́kẹ́tì ọ̀pọ̀ omi, ọ gbé fẹ́gbẹ́ báyìí. Bí customer rẹ bá ti ṣe kí náà, yóò máa fi ike omi, yóò máa fi dà sí, yóò máa gbá wọn. Ṣé ìwọ ògbóni Naimali ni? Wọ́n fi tọ́ sí, ó yọ̀ wọlé, ó ní fi sí, kò fẹ́ lọlé, kò mẹ̀gbọ́n, kò màbúrò.
Ewé ló jẹ́ àṣẹ fẹ́ máa fi sí mi lára mi láìkẹ́ o. Ṣé mo sọ ń sin àní pé fún ṣe mo tún máa lo lubricant, mo tún máa ń bò owó sójú abẹ́ mi sínú owó tó sì máa ń gbẹ ni. Ewu táwọn pípẹ́ tó bá ti ń ṣe lèmi kó máa fi style style dùn nǹkan, kí ni mo fẹ́ ṣe? Because madam bí máa gbowó tiẹ̀ kò kàn. Èyí náà mọ̀ wẹ̀ kó máa pariwo ni.
Wọ́n ti máa ń tà sí sí. Níbẹ̀ ọ̀rẹ́ ọ̀run ńlá ni máa ń yọ̀ ní kò sínú kankan. Bí customer bá ti dé, ó mú yàn ọ́ dà sójú rẹ̀, ó ti tán.
Títí di wọ́n ti fún mi fi sí mi lára.
Ṣé kò tún wọ́ọ̀kì
Ewé má worry, even sẹ́ mo ti ń plan láti lọ sí hospital, mo fẹ́ lọ ṣe medical check up, bí ó máa ń nǹkan tó tiẹ̀ ń ṣe mí.
Ó lògùn ni.
Ògùn báwo?
Ó fẹ́ lọ hospital. Ẹdùn náà, kí ni mo ń sẹ̀yìn ara bí? Kí nǹkan kan má ti ṣèyìn ni. Ẹ lọ hospital nù, ẹ lọ hospital nù. Èmi ní tó lè lò sí o.
Eh, really?
Yà sọmọ ní solution.
Àǹtí Sídí, ẹ ṣọ́.
Sórí n tó lè ṣe, Instagram ni. Àwọn ẹni ọmọ ń lo Instagram.
Àwa inú tí kò lè fi mí pè.
Àwọn ẹni wọ́n ń bẹ ní Instagram. Wọ́n máa ń ta àwọn oògùn tó máa ń jẹ́ kábẹ́ èèyàn máa yọ bàtìbàtì. Tó ṣe pé kò ní dry rárá ni o. Kọ́dà yóò máa dàbí alógo ló yóò máa peace peace àbí kí ló máa ń pè kí ni o. Tí yóò Tí ó ta bẹ́ẹ̀ rẹ̀ ọmọ yọ bí omi báyìí.
A máa fà báyìí. Yé.
Wọ́n bẹ lórí Instagram.
Ìjọ mi sí, ìjọ mi sí.
MS ọlọ́fà ìfànù ayé ajé. Ẹ̀ ń tà sí rè.
Ok, so bọ́ọ̀lù ẹ̀ ṣe máa bá mi ọ̀dẹ̀ báyìí.
Ní bọ́ ọ̀dà fúnra rẹ̀.
Kò sí wàhálà.
Wọ́n bá ti message wọn, gbogbo tó bá fẹ́ rà pátápátá ni wọ́n ń tà. Wọ́n máa ń ta àwọn tí èyí jẹ́ kábẹ́rùn náà. Wọ́n máa ń ta gbogbo ẹ̀ ló máa ń tà.
Bọ́ ẹdún àǹtí Sídí, ṣé tó bá àwọn ọkùnrin tó bá ti ṣe, ṣé wọ́n máa fún mi lówó dáadáa sí mọ̀ pé normal 1,500 lówó mi?
Ẹ wọ́n mọ̀ fún ọ̀nà àti ibi iṣẹ́ one sef fún wọ́n fi 200 sórí rẹ̀. Ẹ̀yin.
Ah, àǹtí Sídí.
Àmọ́ fún mi lówó.
Ẹ má worry, mo gá tí yín báyìí, máma. Tẹ bá ṣe fún mi, ẹ ti di máma.
Ó mọ̀ pè mí máma.
Máma, ẹ tún jẹsẹ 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 jẹsí. Ẹ jẹ ẹ jẹ.
Ah, wàhálà ó pè mí máma. I wanna biz.
The talk the woman talk.
Kí ló kélé pẹ̀lú ọwọ́ mi? À ń sídìí ẹgbà.
Lọ́dà fún ọ.
No be even that one carry me come here. Abeg, I need water for my customer. You wan wash?
I give you the water.
Water no come out now. Na why I come meet you? If you get small water, make you give me.
I mean the manager.
What do you mean?
Sẹ́mi manager yín ni manager yín díẹ̀.
So you no come get water wey you wan give me?
Who go give you the water?
Which one be who go give me the water? No be small water I dey ask you.
Ọ gbádùn. Water kọ́ water ni.
Which one be water?
Come take the water.
If you no get, talk say you no get. You go give abi you no go give?
I no give.
Kuku talk say you no get.
Oríire ò pé.
Wetin you dey
Sáàmù ni àmọ́rú yín. Bẹ́bí wọ́n lé ọkọ̀ Lẹ́kì ni. Obi táyé rẹ̀ ẹ̀ǹdì. Wọ́n lé ọ wá padà sórí sówèrè. Olóbùkún ni ọ́. I no give. No bùkún. Àwọn ọmọ tó ti ra kọ́ńdọ̀mù rẹ ni. Ń pẹ́ olórí burúkú tó gbé sọ́dọ̀ kọ́ mọ́ wẹ̀ kó lé kíyàwó rẹ̀ mọ́ kó wá ṣe sìnà kò ní dáa fún yín pọ̀ the mass.
Ìdán ìdán ọmọ ó sì jọ ó ń jọ magic lójú mi o. Pé tó máa ní kàn bá mi jọ replica of something like pé tí ò tí real, pé ṣé ìwọ náà real, o fẹ́ wed for real pẹ̀lú gbogbo history tó ń count. Mo ò tí believe, I mean, I never believe.
Ìwọ nìkan kọ́ ló yà lẹ́nu. Like, I was so amazed pé Raymond Ọ̀ṣọ́mọ òun ló wá fẹ́ marry. Wow.
Ó change nìyẹn náà.
Nǹkan tí ò yẹ ẹ̀yin méjèèjì ni wípé tá a bá ń dàgbà, a máa yogun jà ní. Ó ní àwọn stages kan téèyàn máa dé in life. O ò ní choice, you just have to let go of some of your bad characters. Irú ẹ̀ náà àwọn yìí tá a fẹ́ drop yìí. So yẹn túmọ̀ sí wípé in few days, àlàyé máa padà di responsible married man.
Ẹ nà normal now, but ṣé o mí pé jersey yẹn o fẹ́ really hang for real?
Ọmọ, mo ti ń hang ẹ.
Ó ti.
Akọ̀ tó máa sọ wípé yes, no, no, yes, dídídídídí, yes, no, dandandandandan, no, yes.
Ṣé o tún ti ń kọrin ni?
Wà èwo ni yes, no, no, yes? Ṣé o ti drop àwọn ìwà yìí ni àbó ṣe fẹ́ continue?
Nǹkan tí mo fi.
Mi ò ní jẹ́ kó sọ̀rọ̀, má stress ara ẹ̀. Àjọmọ Raymond ni. Ṣé o mọ orúkọ ẹ ní? Raymond Jápojápo, ọ̀ṣọ́mọ gbọ́mọgbìn, lámọ jẹmọ.
Anyway, nǹkan tí mo try láti sọ ni pé in few days, aláyé máa hang jersey ẹ̀, kò ṣe mọ́ nìyẹn. But kí few days yẹn tó wá pé kó tó di ọjọ́ wedding yẹn gangan, èmi máa pàtó o.
Mr. Raymond
Ó dẹ̀ sọ pé o ti change. Wedding kọjọ́ mélòó ó ṣe fẹ́ patú?
Ó tún ti dé nìyẹn, ó tún ti dé nìyẹn, ní sùúrù. Jẹ́ ń gbẹ́ ilé bẹ́ẹ̀ náà, jẹ́ ń já sí. Ṣùgbọ́n normally náà wá ní plan tiwa o. Ká má tàn yẹn, ṣùgbọ́n báwa ṣe wá street. Àwa wò pé bí a kọ́ arrange ọmọ mẹ́rin. Mo ti pè ìyá yẹn náà arrange just two two girls ni. Lẹ́pa méjì, ọ̀rọ̀ bọ̀ méjì ló ń fẹ́. Bọ̀ bóyá ń sọ̀rọ̀ yà pé o ní bigger plan.
Ẹ ti arrange fọmọ mẹ́rin.
Ajé.
Okay, 4 times 2, 8. Nice. Padà pé ìyá yẹn jẹ́ kó mọ̀ pé ọmọ mẹ́jọ kò yẹ ní kò Ṣé wàá rí ọmọ mẹ́jọ tó ń bọ̀ yẹn, ẹ̀yin máa mú kọ̀ọ̀kan, èmi máa mú mẹ́fà.
Ray!
Ṣé wàá rí mẹ́fà tèmi, ó gbọ́dọ̀ yàtọ̀ síra wọn ni, wọ́n gbọ́dọ̀ jọra wọn o. Tó bá ti jọra wọn, èmi ò ṣe o.
Ó jẹ́ 30,000 bí plus 40,000, ó jẹ́ 70,000, then 5,000, ó jẹ́ gbogbo ẹ̀ jẹ́ 75,000. Ṣé wá rí ní gbogbo owó yẹn, gbogbo owó tó wà lọ́wọ́ mi bí 50,000 ló wà lọ́wọ́ mi, 25,000.
Ẹ kí ló tiẹ̀ dín gan pàápàá tọ́jà yẹn ò dàbí alára? 70,000.
Abẹ́ẹ̀.
Nínú ẹ̀ náà láti máa ra dísù, a ṣáà máa tọ̀nà, àtọ̀nà sí freezer tí díríǹkì ò bá tutù náà báyìí, báwo la ṣe fẹ́ rọ́jà tà?
Àwọn èèyàn kì í mọ bọ̀ mà ẹ ṣe tí kì í sọ the end ọ̀rọ̀ 70,000 starting lẹ́gbẹ̀ẹ́ ẹ̀gbọ́n end. Ṣe rí nínú 70,000, 50,000 ló kù lọ́wọ́ mi mà.
Kí lára?
Ara nǹkan kan mà, èmi ni mo ra nǹkan. Ṣé ẹ mọ̀ pé ọmọ Ọ̀yọ́ ni mí mà?
Ìwọ kọ́ ló máa sọ yẹn fún mi.
Yes ma. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé daddy mi dẹ̀ ti kú. Ẹ mọ̀ pé daddy mi kú.
Ọ̀rẹ́ mi Àdìgún.
Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé wọ́n kàn pè mí látọ̀yọ́ ni pé ẹ òkú daddy mi ò sinmi lọ́rùn. Mo ní ah, why? Why? Wọ́n ní ẹ pé òkú daddy mi gbogbo lẹ̀kùn ilé ọ̀dọ̀ wa ni wọ́n ti já tán. Mo ní ah ah.
Kí ló dé tó kù wá jálẹ̀kùn? Wọ́n ní wọ́n da òkúta sórí páànù báyìí. Páànù ti lu òjò ń wọlé ní à. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní torí pé a dín àkàrà fún daddy mi pé torí ebi àkàrà ń pa wọ́n lọ́rùn. Nígbà táwọn mo wá send 20,000 sí àwọn mọ̀lẹ́bí wa pé kó fi dín àkàrà àti búrẹ́dì. Kódà àwọn èèyàn bá wa jẹ́ o. Àkàrà mo fẹ́ gbé ìkú gan wá báyìí pé ọ̀gá ilé fẹ́ mu ògì àbí kókó kẹ́ fi àkàrà daddy mi kẹ́ fi mú kẹ́ fi máa kájà bí lóbe.
Ó mà ṣe o.
Nǹkan mọ̀ mi ẹ ṣé mà.
Ó mà ṣe o. Ah, Àdìgún. Ọ̀rẹ́ mi àtàtà. Èmi náà mọ̀ pàdígún ò lè rọrùn wọ̀. Òkú ẹ̀ máa máa sáré kiri ni. Bẹ́ẹ̀ ni, torí kò kú re, kò sùn re, kò tún wá rọ́mọ fi sáyé.
Ah, yes ma. Wọ́n fọmọ sáyé, ṣé ó mọ̀ wá ní mí ni mà?
Wàláhì ó mọ̀ ni.
I'm sorry.
Torí tó bá kí ń ṣe ó mọ̀ ni. Nínú kòsíkòsí tí mò ń sọ yìí, ìwọ tún mú 20,000. Ó wá lóun fi dín àkàrà. Ah, ẹ̀yin ò lè dáa.
Wọ́n á dá padà tọdún bá pa. Ah,
Gbogbo àwọn tó jàkàrà wọ́n kàn jàkàrà lásán ni, kò lè yí sọ́tún, kò lè yí sósì. Bẹ́ẹ̀ ni. Torí kí ló dé? Ṣé wọ́n dá mi pé kí wá sì ràn yín pa ni bí mo ṣe sí Àdìgún bàbá ẹ̀ títí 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 náà nìyẹn tó fi jọ́ lọ́hùn nípè. Ẹ ìgbà tó tiẹ̀ wà láyé àtúnjàjàrò lórí burúkú ọmọ kan tí yẹn náà lóhùn gbóyún fún ìgbà tó tún máa bí ẹ wọ́n tún ṣẹ̀dá ẹ̀.
that's my mom.
Ìyá ẹ̀gọ́ ò tún rí ẹ tọ́, èmi náà lọ tún gbé ẹ sí lọ́rùn.
Ẹ máa tọ́ mi pẹ́ máa.
Ó wá wò ó pé o ò ní kọ̀kọ́ tó fẹ́ ṣe fún mi, gbogbo empire tí mo fi ọjọ́ ayé mi tí mo fi kó jọ, ìwọ ló ní kó wá bàjẹ́. Mánéjà,
Màá. Kí ẹni sọ?
má dìde o.
Ẹ bí jí.
Nǹkan tó máa ń dùn mí jù ni pé tí bá fẹ́ bá ọmọ wí kó máa sá kiri.
Àmọ́ mi ẹsẹ̀ ro mí ni àlàyé kò pè mí.
Dúró sójú kan. Mi ì ṣe nǹkan púpọ̀ fún ẹ o.
Mọ́mí wàhálà kò pè mí ní mú sí kékeré.
Etí ni mo fẹ́ gé. Mánéjà, ó sọ pé òun lè má lọ o.
Màá. Màá. Mi lọ. Mọ́mí mi lọ. Mọ́mí jọ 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 jọ.
Mo ní o padà.
A máa rí èyí tó jẹ́ pé.
Kí lẹ jọ ń sọ? Kí lẹ jọ ń sọ? Ẹ dẹ̀ ń sọ, ẹ dẹ̀ ń rẹ́rìn like bí pé ẹ̀ ń ṣe nǹkan tó dáa.
Eyín yín le lára mi ni ẹjọ́ máa.
Fóònù náà 20,000. Hello, hello, ta ló ń sọ̀rọ̀? Hello.
Ẹ ní sùúrù náà, ah, báwo?
Èmi mọ̀ pé wọ́n ni mi ìwojú fóònù kí n tó gbé ni. Mo wà in the midst of conversation kan ni.
Àwọn ọmọ yẹn, ẹ dà pé ọkọ ìyàwó ní plan o, so ẹ bá ẹ á di bí five girls máa kó jẹ́ bí nine àbí eight.
Irọ́ ni o.
Aláì ní ẹ̀kẹ́ bẹ̀rẹ̀ náà.
Burúkú ni màmá yẹn. Kò sí wàhálà, kò sí ẹ̀ ní problem rárá.
Mama hold on, kò tí ì sọ pé o.
Bàbá mi, báwo ni, báwo ni? Ìwà sóríire, pẹ̀lẹ́, ẹ̀dẹ̀kú palẹ̀mọ́ náà.
Ẹ nínú àwọn ọmọ tẹ̀ kó bọ̀ yẹn, mẹ́fà jẹ́ tèmi bẹ̀. Ṣé wàá láwọn mẹ́fà tó ń bọ̀ lọ́dọ̀ mi yẹn kọ́ má jọra wọn o, ó ti yé yín. Kíkan jẹ́ lẹ́pa, kíkan tóbi, kíkan dúdú, kíkan pupa, kó ṣàkàn yàtọ̀, kíkan kúrú, kíkan ga, kíkan ní àyà, kí mi má láyà, ó ti yẹ kíkan ní different taste. Ẹ get, kí n feel wọn differently.
Ah, varieties nìyẹn, gbogbo ẹ̀ ló wà nílẹ̀, kò sí bó ṣe fẹ́ tí ò sí nílẹ̀. Size 8 wà, àwọn yẹn ní S, small size ni. A ní 10, a ní 12, àwọn yẹn ti ń bọ́ sọ́wọ́ medium. A ní 14, ṣọ́ra àwọn 14 yẹn, hips wọn máa ń wọ bóyá bíi 46, bọ́ọ̀sì wọn máa wà ní 42, àwọn yẹn ló máa ń plum tó máa ń pè pósí gbọlẹ̀ 16, 18 àti 22 bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé kí bọ̀rọ̀ gì lọ ló fẹ́ ni? Gbogbo ẹ̀ ló wà nílẹ̀.
All right, all right, ẹ jẹ́ gbé fún padà.
Ẹ bóyá jẹ́ nìyẹn, bóyá jẹ́ nìyẹn, màmá yá wọn.
Kò sí problem, ò ní problem rárá. O ṣé bàbá mi. All right, go take care. O ṣé. Ó dàbọ̀. Olú ọmọ, ọmọ tó ná ọmọ pa, ọmọ tó gbọ́mọ gbìn.
MC nìyẹn.
O ṣé bàbá mi.
MC nìyẹn. Gbóṣòdì.
Àwọn old. Àwáyé wa filẹ̀ sí street. Half married man bó ṣe wà yẹn.
It's a lie. Ẹ ṣáà jẹ́ kí n farabalẹ̀ jáyé fún few days.
Whatever practice responsible man indeed.
Ó ti lọ. I am, of course, I am.
Wọ́n ti wọlé sí. So as respond.
Yeah. Respond.
Gbogbo Òṣòdì.
Tó ló máa pa ẹ́. Ìwọ lórí burúkú 20,000 nígbà.
Ẹni tó wọ́n fún ní kókó lú ọmọ. Ẹ máa mọ́mọ́ yín kókó lú ọmọ.
20,000. 20,000. Má dúró, padà, padà, padà.
Ẹ
Tí n bá fowó kànga dí kànga kò kún ẹ.
Èmi ẹwà, today is my day. Kíni ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ah.
Ó gbé báyìí tí gbogbo ẹ̀ tó ń ṣáná. Ó dà pé wọ́n lẹ́yìn tó ń ṣáná sí wọn. Ẹwà ó dùn ọtí lọ, ẹwà tuntun lílé. Ah! Steve ni màá gbé wọ bẹ̀yẹn. Girl is on town now. Èmi ẹwà fúnra mi. Let's go there.
Ṣé ìwé wáyé mi ní slang àwọn ọmọ yahoo?
King Fresh on the mix.
Alọ́ba fresh tó mọ mẹ́mẹ́ ẹ tó bá mọ mẹ́mẹ́ ẹ ó lè mọ mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́. Abẹ́jì mẹ́ni mẹ́ni Tupac èjì mọ́ínmọ́ín. Ara jábíjábí tó tóbi ó tó. Alọ́ba fresh. Sọ̀rọ̀ sókè, gbogbo ìṣe máa wí máa wí. Sọ̀rọ̀ sókè, máa wí. Sọ̀rọ̀ sókè dáwí. Sọ̀rọ̀ sókè. Ẹni tí iná gbé tẹ ní kó ṣe tú sọ̀m. Sọ̀rọ̀ sókè. Tú sọ̀m kọ́ tú sọ̀m ní. Máa wí. Sọ̀rọ̀ sókè. Tó bá tàkìtì jóbi ta ló máa dúró eré. Sọ̀rọ̀ sókè. Ó yá yahoo ní gbogbo wa. Sọ̀rọ̀ sókè. Speak well well, speak louder eré. Máa sọ̀rọ̀ sókè. Ṣó mọ́ mẹ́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  sókè. Wẹ́lẹ̀ pa mí láyò. Ìrọ̀lá, ìrọ̀lá. Wẹ́lẹ̀ pa mí láyò. Ìrọ̀lá, ìrọ̀lá. Ẹ̀pànà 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 ẹ̀ kóníkálukú kó wá máyà rẹ̀. Lóní rògbòdò lóní rògbòdò lóní rògbòdò máyì máyì lóní rògbòdò alọ́ba fresh lóní rògbòdò. Oríṣiríṣi jẹ̀dí mo ti mu nínú ẹgbẹ́ gbà mí. Jẹ̀dí olùṣesí ìyá dáná ìyá tọ́rán ìyẹ́gùn ṣúẹ́ṣúẹ́ okú ẹṣin lẹ́sẹ̀kẹsẹ̀ anárí ẹ̀dẹ̀ fọ́gẹ̀ kò fi àflà o. Jẹ̀dí wọn náà wà jẹ̀dí jàṣán ló bá di pa o. Sọ̀rọ̀ sókè gbogbo ṣe máa wí máa wí. Sọ̀rọ̀ sókè máa wí. Sọ̀rọ̀ sókè dáwí. Sọ̀rọ̀ sókè ẹni tí iná gbé tẹ ní kó ṣe tú sọ̀m. Sọ̀rọ̀ sókè tú sọ̀m kọ́ tú sọ̀m ní. Máa wí. Sọ̀rọ̀ sókè tó bá tàkìtì jóbi ta ló máa dúró eré. Sọ̀rọ̀ sókè ó yá yahoo ní gbogbo wa. Sọ̀rọ̀ sókè ṣó mọ́ mẹ́mẹ́ tó bá mọ́ mẹ́mẹ́ ó lè mọ́ mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́. Abẹ́ni mẹ́ni mẹ́ni Tupac èjì mẹ́mẹ́. Ká máa pàdé àgbákò lọ́dọọdún mọ́ẹ́ tó jẹ mọ́ínmọ́ín. Owó olówó ló fi jẹ Indomie lálálẹ́.
DJ Lisa Lee.
Yahoo ní gbogbo wa. Máa wí máa wí máa wí máa wí máa wí máa kà máa wí. Máa kà máa wí. Máa kà máa wí. Máa kà máa wí. Máa wí máa kà máa wí. Alọ́ba fresh wẹ́tọ́ ẹ̀hún bẹ́ẹ̀ kìnìún funfun òòṣà. Àbíàfù. Gbádùn owó ẹ̀, ó kárí ọmọ oró mi, gbádùn owó ẹ̀. Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond yóò. Ìdánì bàbá ń tagbó ìyá ń tọ́tí, bàbá ń tagbó ìyá ń tọ́tí, bàbá ń tagbó ìyá ń tọ́tí, ọmọ òtún súnlé.
Ọmọ ìkọ́ rèé o.
Ọ̀rọ̀ wọn yẹra o, ọ̀rọ̀ wọn yẹra.
Ìlú àdàrú ìgbàlejò.
Títí tó ń jàjà, àwòràwò, àwòràwò la ṣe pàdé ládó. Àwòràwò la ṣe pàdé ládó.
Ẹ̀sìn sẹ́yìn ṣe rò pé tani tani tani.
My woman.
Ìwọ lè máa fọwọ́ pa nǹkan kan.
Kí ló ṣẹlẹ̀ náà, Raymond? Pé ta ni kí n pè?
Madam, why only you call sit down here? Kí ló ṣẹlẹ̀?
Mo ti ń pe nọ́mbà Raymond látàárọ̀, kò gbé call ẹ̀. Mo drop message sórí WhatsApp, kò reply mi.
Èmi kọ́ ni bachelor's ìfẹ́ ni.
Àti kí ló wà kí wá nìyẹn fi ṣe? Kò yé mi.
Èwo ni pé kí ló fi ṣe, madam? He is out with his friends tó ń jayé orí wọn tó yẹ kí wọ́n máa mọ tí ń lé oní ìhà kọ́lí Raymond kìíní kan. I don't understand.
Yeah, but at least that she reply message. Actually, ó ṣàmọ̀ pé nọ́mbà mi mo fi ń drop message, nọ́mbà mi mò ń lò fi pè náà.
Abi? E dey do you like say you don already marry, abi?
Ah, mo drop message fún lórí WhatsApp. He's even online. Mo rí pé ó wà online, kò reply mi, kò gbé call, kò ṣe kó dẹ̀ ní kí n má wà worried.
Ó ṣe máa wà worried, is he not a grown up man? Ṣé kó má wà pẹ̀lú àwọn ọ̀rẹ́, kó má mọtí, kó má ṣayé?
Ah, mo Bímbọ́, kò lè yé ẹ.
Kò lè yé mi na because I no see who to give me ring. Kò lè yé mi. Madam, no let me vex. Ó ti bẹ̀rẹ̀ o. Fílẹ̀ kó ṣayé tiẹ̀, ó yẹ káwa máa mọ̀ tí ń lé. Ó dẹ̀ ń kí o dẹ̀ dájú kò sí ìgbà kí ló ṣe ẹ́?
Ó tẹ̀ ṣe máa, ó ṣàmọ̀ pé mi mò ń pè.
E dey do you like say you don already pack go. Ó yá, jẹ́ ká wọlé, já lọ sùn, ó máa pè é lọ́la.
Ah, I'm not sleeping.
Èwo ni pé you are not sleeping? Ẹ ṣo fẹ́ gbọ̀kadà lọ bẹ̀ ni?
But mi kò ó mọ̀ pé it's not like I want to come and meet him there. At least, ah, good night, baby. Abi, I'm having fun, baby. I wish I hear from him.
Ẹ ó dáa.
Kò make sense.
Jẹ́ ká wọlé jàre.
Ó kàn máa gbá mo má ṣe mí léṣe jàre.
Ó dáa, má bínú.
Ó dẹ̀ má tì mí àbí kí ni gbogbo ilé.
Ọ̀rọ̀ ṣé kí bí ṣe máa ń dá ọ̀dọ́ lórí mi wọ́n mo ti lẹ́yìn tó ní nǹkan tó tó yìí rí.
Lójókòó náà.
Àwọn ṣe fẹ́ advice kan ẹ máa lulẹ̀ kẹ́.
Okay. Mo dẹ̀ ní omi gbàgbé mi. Egun má disturb mọ́.
Ṣe bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ wọn yẹra o, ọ̀rọ̀ wọn yẹra, ọ̀rọ̀ wọn yẹra wọn ò ee. Bó bá ṣe gbà la ṣe máa ṣe. Tí n bá fowó kànga dí kànga kò kún ẹ, ẹ kò kún ẹ. Gbádùn owó ẹ, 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 gbádùn owó ẹ. Ayé mi mò ń ṣe, mi ò ń ṣayé aláyé òye. Ọlọ́pàá tó lọ mọ́lẹ̀, àwòràwò. Síkẹ́rìtì tó ń jàjà, àwòràwò. Àwòràwò la ṣe pàdé ládó. Àwòràwò la ṣe pàdé ládó. Ó yá yà sí múlẹ̀, gbádùn owó ẹ̀. Ó yá yà sí múlẹ̀.
Kí ni wọ́n dúró ṣe lẹ́nu ọ̀nà? Má bọ̀ náà.
I'm sorry, I don't do threesome.
You don't do threesome? As how?
Hello? Is it that you choose me or you pick her?
You pick her bí ti báwo? Tó bá wá pick ẹ, kí ni kémi wá ṣe ń bí? Ṣé òun wá ẹ̀ ni?
Hello, baby, jà fún ara ẹ̀ now.
Kí n jà fúnra ara mi. Ah, sorry. Stop it now, dey stop it.
Ọ̀rẹ́ ò fẹ́ yé mi dáadáa o. Wọ́n sọ nǹkan tó wá ṣe ń bìbà yìí fún ẹ ni. Ṣé o lè ṣiṣẹ́ èèyàn méjì pọ̀ ni?
Ah ah, kí ni iṣẹ́ mi? Kódà mo lè ṣe èèyàn mẹ́fà bọ̀bọ̀.
O lè ṣe tèèyàn mẹ́fà. Kí wàá lájọ wá ṣe ń bí? Káì káì, tó bá jẹ́ pé nǹkan stop ẹ̀ jẹ́ àṣẹ nǹkan tá lọ ṣe.
O lè ṣe iṣẹ́ èèyàn mẹ́fà.
Yeah.
Ìwọ nìkan.
Yeah.
Ah, I love your courage. Sísí mi, ó mọ kan, ìwọ ṣì excuse wa ná.
Yeah. Wait, it's for you, baby. Ah.
Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr.
Wàhálà ìwé jẹ́ méjì nìkan yẹn.
Raymond. Ìjà ni bàbá tagbó, ìyá ń tọ́tí, bàbá tagbó, ìyá ń tọ́tí, bàbá tagbó.
Babe, máa pass omi yẹn.
Are you okay?
Yeah.
Are you sure?
Yeah.
Are you sure you're okay?
Mm.
Sorry.
Tí a bá ní parọ́, ó ti dáa jù. Ah, wọ́n sọ pé èèyàn dáa. Experience tí mo ní pẹ̀lú ẹ̀ mi ò ní rí ní life mi o. Gbogbo eré tí mò ń ṣe bọ̀ látàná, àṣírí rehearsal ní lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀. Ó mèrè ṣe gift ní ká pè lè ní àbúkọ.
Iṣẹ́ mi ni now. Ṣé báyìí tó jù pé máa handle ẹ̀ dáadáa?
Wá, wá, wá. Gbogbo eré tí mo ti ń ṣe bọ̀ látàná, rehearsal ní lẹ́gbẹ̀ẹ́ títí ẹ̀ yìí. Ṣé kìí sòótọ́ fún ẹ? Ẹ kì í má parọ́, kì í má jalè.
Kí n sọ bó ṣe ń ṣe mí gangan fún ẹ. Ó ń ṣe mí bíi pé kí n má wá.
Whatever now.
Ẹ ò padà wá. Ṣé kí n tún ṣàṣírí kan fún ẹgbẹ́? Omi ni agbára tèmi. Ẹ wò kan, ẹ jẹ́ kí n wọnú ṣáwà yẹn, kí n ṣáwà kágbára tó wá dé.
Well, if you don't mind, ṣé ká jọ lọ ṣáwà papọ̀? Abẹ́ ṣáwà ṣoṣeré ṣá.
Mo ṣeré bọ̀, mo nígbàgbọ́ pé títí ẹ tún máa tún dájú tí mo ti ṣe lọ.
Of course.
Mo máa ń like kọ́ mo wà flexible báyìí.
Sure.
Ó yá nìyẹn, eré bẹ̀rẹ̀.
Yeah, let's go. Come to my room.
Ah, màá kọ́ ọ. Hey, nǹkan rèé o.
Oh. Ẹ̀bùn kí ni gbogbo nǹkan tí Raymond ń ṣe yìí báyìí náà? Ó dẹ̀ wọ́n bá ní èlò plan láti plan lé ní. A ní nǹkan tó gbọ́dọ̀ abẹ́ ṣe. Tó bá ti di oúnjẹ báyìí, kó ṣáà máa tẹ̀ bàtí. Yóò fi ṣe bọ̀bọ̀ yìí ni. Ọmọ ó ti sún mi gan o. Ah!
Ẹ̀yin kó iṣẹ́ òwúrọ̀ ṣoṣo tó ní.
Question ṣe wo ló gbé lọ́wọ́ mi yẹn? Ọ̀rọ̀ yín wo nìyẹn?
Ẹ calm down, mo ní pẹ́ dé, ẹ calm down. Let's just calm down for her. Èmi tí mo ti wá ní customer, kọ́ calm down. Ebi fẹ́ máa gbé. Kò sẹ́ni tó ní customer o.
Ẹ̀yin guys, ọ̀rọ̀ yìí ti sú mi. Mi ò rò pé bọ̀bọ́ yìí ti ready àti lọ anywhere. As a matter of fact, kò sí nǹkan kan tó lè gbé mi gòkè ẹ mọ́. Like, I'm tired.
Kí ló ṣe bọ̀bọ̀ yìí náà?
Maybe you should try his number.
Mo ti pe nọ́mbà ẹ̀ time time nọ́mbà kò gbé.
Ẹ máa wo time.
Ẹ jọ̀ọ́, tá là ń dúró dènà? Ẹwà bíi ti báwo? À ń dúró de ẹwà. Ẹ wo, ẹ mọ̀ pé tá a bá pẹ́ jù mí báyìí sí, máma máa sọ̀rọ̀ ni èmi sì ń lọ, ẹ máa bá mi, ẹwà máa sọ̀rọ̀.
Kí ló ṣe bọ̀bọ̀ yìí náà? Mo ti pa.
Ṣáwọn ọ̀gbẹ́ni báyìí, kí ló gbélé? Wetin dey worry dey more now? Ṣé wọ́n ṣèkọ́ báyìí?
Ìfẹ́ mi kí ló fẹ́ máa lọ náà? Mo lè ń bẹ̀ látàárọ̀, mo ní kó máa lọ.
Dúró dúró dúró, kí ló ń bẹ̀ mí fún gbọ̀ngàn? But ah, deal máa tiẹ̀ ti parí náà.
Ah, deal máa ti ṣe máa parí. No, deal tó máa wà forever ni.
Forever báwo?
Mo bí mo ti gbé nígbà kankan ni o.
Ògbẹ́ni wa bí ti báwo?
O lè mọ bó ṣe ṣe mí.
Deal wa ti parí náà.
Ẹ ti mú lọ, stop jọ, stop, stay. Ṣé gbogbo nǹkan tó bá fẹ́ máa ṣe fún ẹ, má worry. I just want you to stay. Mo ṣe ń wọ ẹyẹ ò lè mọ mo ṣe ń feel ẹ̀. Damn. Look at your tummy, flat tummy. Damn. Ọmọ flat tummy gbogbo ló mú mi jù, ó pa mí tí mi.
Ṣe sùúrù náà.
Ẹ má bínú, balẹ̀ mi.
Ìwọ kọ́ ló fẹ́ ṣègbéyàwó lọ́la ni?
Ṣègbéyàwó ni problem ẹ̀? Tó bá jẹ́ pé torí ìgbéyàwó ló ṣe ní stay forever, mo lè cancel ìgbéyàwó torí tiẹ̀.
Ṣé ju báyìí lọ ní kí wàá lágbé ta jù báyìí? Kí wàá gbé kí wàá jù? Just calm down, farabalẹ̀.
Ara mi ò balẹ̀, mo ní sorry, sorry. Hello? Ẹnu ẹ̀yin lè máa lọ títí yín, èmi sì fẹ́ relax. Àní kẹ́ máa lọ tẹ́ bá fẹ́ máa lọ, èmi wà òkè. Yeah, bye bye.
Kí ló ń rẹ ló pé ẹ̀yìn?
Ìwọ fi wọ́n lè, ìwọ ló má tà, ìwọ ló má tà jù fún ìgbà. Tẹ́.
Ó tún mọ̀ pé nínú wedding ni.
So nǹkan tẹ́ ń sọ fún mi sì ni wípé ẹwà ò tẹ̀lé yín padà wá sínú chamber yìí. Mama, na so we see am o. Ká tó kúrò ń bẹ̀ gan, mo pè é pè é pè é pè é pè é kó gbé kọ́ adé ní ká máa bọ̀ nílé torí.
Kò lè gbé kọ́, kò lè gbé kọ́ láìláì. Kọ́ọ̀rùn rẹ̀ ti ń jábẹ̀. Yes ma, mi kàn fẹ́ sọ fún yín ni o. Ṣé rí ẹwà àbí kí ni wọ́n pè yẹn? Ọmọ yẹn á lè jìrì ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ṣé pé ó di ẹlẹ́kẹ́ni tí màá lálàá pé ẹwà ó padà ta kọ́ńpìlì mọ́ yín lórí tó ta gbogbo bíbà tó padà tó ń gbin àgbálùmọ̀ sí bíbà àti.
A ta company mọ́pọ̀ rí máa pọ́pọ̀ ya lákù ìyá ẹ̀ lórí torí bàbá lákù bàbá ẹ̀ kọ́ ló bá mi organize empire yìí. Kò dẹ̀ sí kankan nu yín tó lè parẹ́ ẹ̀bọ̀ ẹgbọ́n náà o. Ó dà pé ilá ẹwà ti fẹ́ máa ga ju onírè ẹ̀ lọ o. Ìgbà wo gan ló bẹ̀rẹ̀ gbogbo kátikàti yìí ná? Ẹ́ arrant nonsense! Ṣé torí mo ti ń fẹ́ lù bẹ̀ hàn? Ọ̀rọ̀ bóyá òun ti arrive nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jọ, èwo nú àwọn guys yẹn gan ló gbé lọ?
Ọkọ ìyàwó ló gbé. Ọkọ ìyàwó ló gbé.
Ọkọ ìyàwó tójú ẹ̀ kù nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ah! Definition of kòkòrò gbé nǹkan mi ṣẹ́nu wúyẹ́ nìyẹn o.
Bẹ́ẹ̀ni. Ọkọ ìyàwó gbé lọ.
Ẹ sórí ọmọ náà tiẹ̀ wá dàrú. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé bàbá yẹn fẹ́ renew contract ẹ̀, ṣé kò lẹ́tọ̀ọ́ láti pé kó pè mí kí n lè fọwọ́ sí ni àbí báwo?
Àbí kó pe manager.
Ah! Ṣó fẹ́ máa decide on her own ni àbí?
Kò tí ẹ irú kí ni gbogbo káti.
Ilé mama.
Ọkọ̀ fi nọ́mbà. Ó dàpọ̀ àwọn ti fẹ́ máa ṣí èrè.
Ṣé rí ẹ ti rí ẹ ti rí mọ́?
Bẹ́ẹ̀ni sábà kọ sínú fóònù fún mi, ó ṣì dànù orúkọ kan wọn bẹ gbẹ̀gìrì.
Ọmọ tó yẹ kí wọ́n ta fáwọn aláàbò. Ọmọ tó yẹ kí wọ́n ta fáwọn aláàbò.
So torí pé òun náà ti ń wà active báyìí, ó rò bóyá òun ti arrive nìyẹn o.
Wọ́n má ṣe wèrè ni látijọ́ ọkàn ṣe wèrè ni.
Òye fẹ́ ṣe ni. Mi mọ kí tó máa ń ṣọmọ yẹn. Ìgbéraga ẹ ti pọ̀ jù. Ìgbéraga ẹ ó dẹ̀ ó máa ń rùn sí mi, ó máa ń rùn sí mi gan gan. Ẹ tí ó máa rùn fún káńpọ̀.
Bẹ́ẹ̀ni òṣì sọ̀hún. Má kó sí mi ní fún ẹ wò ó rí tí ẹ ń fọ́ mi, ẹ kó sì bọ́ta, ẹ kóra yín lọ.
Wọ́n máa wò, mo fẹ́ sọ nǹkan wò, mo fẹ́ ní pé bí akẹ́ pè wọ́n kó má jẹ́ pé wọ́n ti lọ ṣèkọ́ tó lówó ẹ̀.
Lẹ́nu olóṣù wọn.
Ṣó wọ rùn.
Olórí burúkú ló ṣe Family Africa Magic Yorùbá, ó ti wo Yorùbá fíìmù, orí ẹ ti dọ́ta. Ara nǹkan tí máa sọ fún yín nìyẹn, orientation yín ó lò. Nígbà tẹ́mi máa bí wà lójú ọpọ́n, kò sí level tẹ wá mi tẹ́ bá mi. Bẹ́ẹ̀ ni, tẹ bá fẹ́ mi ní local, ẹ bá mi bẹ̀. Tẹ bá fẹ́ mi ní classic, ẹ bá mi níbẹ̀. Mo ń gbéra mi lọ cinema, mo ń wo nice movie, mo ń ṣe Netflix.
Tá a jọ ń lọ káàkiri.
Ṣí kúkú ní dá fún ẹ. Ló gbẹ́nu ẹ sọ̀rọ̀. Bàbá ẹ̀gbọ́n ò tí lára kan ò fẹ́ bí ẹ nígbà tí mo sọ yìí. Ẹranko játijàti. Bọ̀ irọ́ ni ẹ̀yin ò kí ẹ̀ improve nínú ara yín rárá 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 rárá. Mo ṣe fẹ́ gbọ́. Àwọn customer tó ní ọdún báyìí kò sí plus nínú wọn. Gbogbo wọn pátápátá ni mo mọ ilé àti ọ̀nà wọn, tó kò sẹ́ni kankan tó lè fi ẹwà ṣe anything. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ pàṣẹ fújà lọ. Kó sì dànù.
Mama.
Ìyẹn náà dé bíbá ìwà bá mi.
Mo fẹ́ ní
Ó ń pè kó gbé fún mi, kó má láyà o.
Mama. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ manager àti ṣé rí, mo rò wípé kára ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, ẹ mọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó máa fi ń di àwọn ẹlẹ́wọ̀n yẹn ní ńlá, ṣe understand ma? Mo pé kára gbogbo àwọn girls wa ẹ̀ka dè mú wọn nídìí, àwọn lọ ra CCTV camera, ẹ mọ CCTV camera, a máa fi sí ìdí gbogbo wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó lè jẹ́ àsìkò tó bá sùn, a lè fi nǹkan sínú oúnjẹ fún wọn tó wọ́n máa fi sùn lọ. Gbogbo tó bá ti ń lọ, ẹ̀yin máa máa wo CCTV camera, ẹ máa máa wò wọ́n. Èmi gan lè ní CCTV camera ní ọ́fíìsì tèmi náà, tèmi náà máa máa wò wọ́n. Ah, ọ̀rọ̀ ọlọ́gbọ́n.
Mo fẹ́ lè sọ wípé látìgbà tí mo ti mọ̀ ẹ́ láyé mi, tí bàbá ẹ ti mú ẹ wá kọ́ṣẹ́ bì, èní ló sọ̀rọ̀ tó ní làákàyè.
Oh my God!
Bọ́ wà mọ̀ nǹkan tá a máa ṣe.
I'm so happy, ma.
Pẹ̀lẹ́ má jà, a ní lo CTVVT yẹn nìkan.
Okay.
A máa need láti lo HND náà. A lo BSc, DSTV, BBC àti HIV.
Ó wà okay. Ó wà okay. Ah, wa okay. Ah, HIV. Mọ́mí, ìyẹn lè má clear ma. Ah, HIV, irọ́ HIV. I don't like that one, ma. Ah.
Ó dẹ̀ yẹ kí o ti darapọ̀ máwọn èèyàn náà, ó ti ṣe díẹ̀ tó ti wà lọ́dọ̀ mi sẹ́yìn, ó sọ̀rọ̀ 12 years.
Ó ti tọ́ mi.
Ẹ́, ó yẹ kí làákàyè ẹ ti ṣí, ó yẹ kó ti wà ókè, ó yẹ kó ti normal. Mo ti treat ẹ, mo ti náwó lé ẹ lórí náà. Tó fẹ́ já wèrè dọjọ́ kú ẹ ni. Wọ́n ṣe kọjá olórí burúkú, ọmọ òfò, CVTCV, olórí burúkú. Bàbá ẹ̀ ò kà, òun náà kà, kò mọ kọ́kọ́ ọkọ̀ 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 kò ṣáàyò ló ṣe sí mi lọ́rùn.
Ee, àbí wọ́n lọ, kí ló lè ṣẹlẹ̀ sí Raymond?
Títí, kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe níta? Why tó wọlé?
Ọkọ mi dà?
Èmi ni Raymond.
Àbí ta ni mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín?
Sórí Títí, calm down. Òun náà làwọn check.
Ẹ́, ṣé bẹ́ẹ̀ jọ wà 2 days ago ni? Àbí?
Just calm down. Òótọ́ ni, àjọ wa náà ni. I mean, but ṣé wọn náà pe nọ́mbà ẹ̀ náà ni?
Mo ti pè, mo ti pè, mo ti pè pa àti mi ò ti pè WhatsApp, mo ti pè normal call, kò connect. In fact, messages mi kàn fún mi ní one line ní kò deliver, kó wọ́n lè jẹ́ pé.
Babe, babe, calm down. Bó ṣe ń pè tí ò pick up, Gbogbo á ti pè, kò pick up. Bó ṣe rí DPM làwọn náà rí DPM. So nǹkan tó ti ń ṣẹlẹ̀ báwo ti ẹ̀.
Ṣé ṣeré ní abẹ́ ṣe eré kò jẹ́ rí ẹ̀dá mi náà.
Relax, tó ló sọ, but jẹ́ pé màá pe nọ́mbà ẹ̀, kí n pe nọ́mbà ẹ̀ for the last time, ká tó try again.
Okay, ṣe mi.
Just try our luck. Má panic, just calm down.
Okay. Ah, Ọlọ́run má jẹ́ fojú sunkún ọkọ. Jésù, ẹ̀mí mímọ́ bá mi sọ délé o. Ṣé kò pè ní? Ẹ̀yin náà ẹ̀dẹ̀ pé lẹ́tẹ̀ kọ̀ọ̀kan wọ́n sára ẹ̀dẹ̀ bá mi pé.
Ní sùúrù, wọn á pè báyìí náà.
Okay.
Kò pick ẹ o. Kò pick ọ yẹn. I don't know.
Ẹ̀ẹ́dẹ̀ bá mi wá ẹjọ́ tálẹ̀ ẹ̀yìn àti tálẹ̀ tún jọ wà bóyá kí bá mi pé ẹjọ́ tó lọ lọ.
Jẹ́ tún call ẹ Okay, Títà, let me just try number again.
Àbí mo ṣe lè yà ẹ̀ ṣàánú mi. Ẹ̀ẹ́dẹ̀ bá mi pẹ̀lú. Ẹ̀ẹ́dẹ̀ pẹ̀lú mi tẹ́ ẹ mọ̀ mọ́ àbí kí.
Títí, kò pick call o.
What happened? Why you not eating? Kí ló tó kàn wò mí báyìí? Can you just stop? Why you not eating? Kí ló ṣe tó jẹun?
Kí ni reason tí mo fi love ẹ tó báyìí náà? Mo ti nífẹ̀ẹ́ jù. Ẹ ṣe mọ̀ pé bó ṣe ń jẹun yẹn, ó dàbí ìgbà tó yẹ pé mi ò gan ni mo ń jẹun.
Kí ló mean?
Honestly. Hey.
Ṣé wàá jẹun?
I love you so much. I want your happiness. You are my happiness. And I want you to be happy always. Yes.
Ṣé wọn pò máa rí ni?
Sorry?
Mm-hmm.
But I told you wedding cancelled.
Wow.
Yes, I've cancelled the wedding.
So do you mean it like that? O mean it?
I love you so much.
I love you too. Come on, hit.
Thank you.
Fún ẹ̀kọ́ ló ring.
Má dá wọn ilé ìlú torí ẹ̀ ni mo mọ̀ọ́mọ̀ da ojú fóònù bolẹ̀, wàhálà wọn ti pọ̀ jù. Kí ló dé tán fi fóònù disturb mi? Ọlọ́run ló ní kí n ti lo discretion mi kí n sọ fún receptionist kó sọ fún wọn pé mo ti check out. If not ni wọ́n á ti já wọnú room mi the way bó ṣe ń fi call wọn disturb fóònù mi, ó ti pọ̀ jù.
Tó bá wà wọnú compound nǹkan, tó bá rí mọ́tò ẹ̀ ńkọ́?
Sorry?
Tó bá rí mọ́tò ẹ̀ ń ta ńkọ́?
Ó a máa rán yẹn fúnra lára wọn. Just eat your food. I love you.
Okay. What do you want me to?
No. I'm okay.
Are you sure?
Yes.
I love you.
I love you more. I love you. I love you. Kí ló ń ṣe àwọn guys yìí?
Ó jẹ́ gbé kó gbọ́ nǹkan tó fẹ́ sọ now. Just pick your call.
Wo fún lẹ̀. I am not picking.
Or do you want me to feed you?
I am fine.
Gbé call ẹ̀ náà now, kó gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Torí tí ẹ mo ṣe gbé o. Honestly, ká sọ pé kí lẹ fẹ́ má fi kọ́ yín ba fóònù mi jẹ́. You guys are disturbing me with your calls. Kí ló dé, kí lẹ fẹ́? Wedding cancelled. Ṣé ti tán? I have cancelled the wedding. Mi ò ṣe wedding mọ́. Ẹ bí kí wọ́n replace mi, kí wọ́n dúró bí ọkọ ìyàwó. Wò bí ó dàbí ìgbà tó jẹ́ pọ́ fi nǹkan bò mí lójú tẹ́lẹ̀ ni o, ojú mi ti ká báyìí. Bóyá kẹ́ ẹ gbé fóònù fún kí n lè sọ fún directly. Mo ti pàdé ẹni bí ọkàn mi, ìfẹ́ mi, ayé mi, ìràwọ̀ mi, ìdùnnú mi. Mò ń wo lásán, oúnjẹ gan-an mi ń dùn. Oh, understand? Hey! I love you. I love you. Kí ló sì tí mo fi love ẹ tó báyìí? I don't know. Hey, níbo ló wà látijọ́ yìí? Can you please tell me?
Stop now.
Please tell me, níbo ló wà látijọ́ yìí?
So, o mean ẹ̀ ń sìn kò ti cancel wedding?
Ah, nǹkan tí mo ti cancel tipẹ́tipẹ́. Ó mọ̀ kan, èrò dáadáa kan dẹ̀ wá sí mi lọ́kàn sí i.
Wow, what's that?
Gbogbo àwọn friends and family tá ti invite, mò ń rò pé kó má dàbí pé I waste time wọn. Pé kémi kúkú mú ẹ lọ gẹ́gẹ́ bí ìyàwó tí mo fẹ́.
Okay. Lobo, wait, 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 calm down, Lobo.
Kí n mú ẹ kí n lọ introduce ẹ sí wọn gẹ́gẹ́ bí ìyàwó tí mo fẹ́ marry léni.
Oh, you must be kidding.
I am not.
What?
Yes.
Oh, really?
I cancel everything.
Ah.
Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond.
Dókítà, báwo wá ni?
Ẹ calm down. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé kò sí nǹkan tó ń ṣe ọ̀rẹ́ yín ju shock lọ. She's going to be fine. Ẹ kàn ní láti bá mi bá sọ̀rọ̀ kó yé sunkún mọ́. Ẹ̀yin náà ẹ wo tuntun sunkún. And BP ẹ̀ tuntun rise ju ti tẹ́lẹ̀ lọ.
Ah, sister mi, ṣé gbọ́n kan tí dókítà sọ? Ó ní BP yín tún ti rise. You just have to get over this now. Abi life has to move on. Ẹ jọ̀ọ́ now.
I no warn you. Mo ò wọ́ọ̀nù ẹ. Ọjọ́ kìíní àná tó dé pẹ̀lú ring, mo bí ẹ àbí mi ò bí ẹ?
Àti bíìm.
Ẹ jọ̀ọ́ mà, tẹ́ bá ti ṣe tán, ẹ lè wá yọjú sí mi lọ́fíìsì. Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ mà? Thank you.
Ẹ ṣe dókítà.
Sister mi, ẹ stop now.
Ṣé mi ò wọ́ọ̀nù ẹ?
Àti bíìm, you're not helping matters.
Which one is I'm not helping matters? When she bring ring the other day, tí mo scold ẹ, kí ló sọ?
But none of us saw this coming. Tá mọ̀ pé nǹkan
I no worry about Raymond. Raymond oníṣìnà, ìgbà tó gbé ring dé ní. Oh, you still dey wear ring. Aya Raymond. Kò ní dá fún Raymond. Oníṣìnà ni Raymond.
Àmín.
Mo sọ lọ́jọ́ kìíní àná, kò ní dá fún Raymond. Ayé ò ní dá.
Àmín.
Gbogbo aṣọ ibi tèmi ti plan, ayé ò ní dá.
Àmín. Àmín eléyìí
Káyọ̀.
Àti mi ò ti.
A máa ṣe wedding èmi ti invite àwọn slave queen.
Ẹ má ti yọ.
Aya Raymond.
This can still work out as planned.
Kí ló ń work out? Ah, ẹ má ta ring mọ́kù bẹ́ẹ̀ ta Lexus.
Àti bí mẹ̀ dájú.
Èwo ni pé mo dájú? Ọjọ́ kìíní àná tó sọ tó gbé ring Raymond délé, kí ni mo sọ?
Ẹ má dà wọ́n lóhùn. Ẹ má dà wọ́n lóhùn. Ẹ má stress ọwọ́ yìí, ẹ fi lẹ̀.
Aya Raymond.
Ẹ káàsán, ẹ ra kọ́ńdọ̀mù ni.
Oya, baba, wetin I tell you?
Yálà ìyá
How many of you I go dey give you wey go dey think say I go dey give you fake update? Oya, na him be
Máa ń ba lọ́wọ́ ẹ̀ dáadáa, artist máa ń ba lọ́wọ́ ẹ̀. Ọjà mi dà, ìwọ́n fọjà bí wàá gbóná ṣó, àwọn eléyìí.
Abeg, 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 eh, wait, wait, abeg, abeg, no put my own o. He talk say he wan do and I ask am say wetin he get because say he no get money. Say he get your smoke and I collect am, I dey sell for my people. So wetin you dey talk? Abeg rest.
Ọgbọ́n tó mọ̀ ẹ́ sọ báyìí àbí, ìwọ fẹ́ sọ ọmọ ò lówó lọ́wọ́, ó sọ wọn kọjá lò wọ́n ní. Ọmọ wa ní dílà ó di pọ́tà ẹ̀kọ́tà ó ń fọjà mi kiri. Ó dìdí pápá kọ́sọ́mà. Àti ìsọjà ń wò kí ló ṣẹlẹ̀. Ó ṣe lọ́wọ́ sọ́tò. Ikú tó polówó máa pàṣẹ.
Mr. Man! Mr. Man! Mr. Man!
Manager.
Baby Sidi.
Manager.
Baby Sidi.
Manager.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n lọ mọ ọwọ́ àfigbó gbaṣẹ́wó.
What the fuck?
Ẹ̀ẹ́n, ó fi gbó sáàyàn. Èyí tó yẹ kó fi sanwó igbó ló mú wá.
Oh, bygone is bygone. Baby Sidi, ó nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta.
Kí ló ṣẹlẹ̀?
Mi ì lè sùn, mo ṣàlàlà pé mò ń ṣá ẹ lójú oorun.
Ẹ̀ sáta ni. Kí mo ṣe fún yín?
Mo ń bàǹgẹ̀.
Wọ́n bá jìn táàmù ẹ̀ jọ ọkùnrin ẹ̀ sì jọ obìnrin. Crop top lọ dàbí pátá tẹ̀yẹ̀ wò bíi kí n rádaràda ẹ̀. Ẹ wo ìtọ́ bá yín gangan yẹn ni. Ṣé ẹ̀rọ mẹ́ta sọ̀rọ̀ ń pa rẹ̀? Ńlá àbúrò yín tẹ̀ mú wá àbúrò yín gangan. Sẹ́nẹ́bù Sẹ́nẹ́bù ni wọ́n fi gbó sá.
Wọ́n fi gbó ṣá Zainab.
Àbúrò yín.
Ọlọ́bìnrin ẹ̀ fi gbó ṣá àbúrò mi.
Bẹ́ẹ̀ ni.
Zainab.
Kí ló fi yàtọ̀ sólóṣè èmi wọ́n fi gbó sá.
Ṣòro Títí, you need to stop crying. Má fẹ́kún ṣe rẹ léṣe náà. Ẹ kó o sun ẹkún láti ní ìdí ọ̀la, kò ní kí nǹkan tó bàjẹ́ kó dààmú. You just need to put yourself together and move on.
Did you just I should move on? Báwo ni mo ṣe fẹ́ move on just like that? Ẹ kò sí pé kí n move on ni. Yesterday was supposed to be the happiest day of my life. I had plans. Ọ̀rẹ́ mi ti ráṣọ gbogbo nǹkan ti lọ. Ah. Oh, I don't deserve this. I don't.
Ṣe
Raymond.
Títí, calm down.
You deserve a doctor kò ní kí n calm down.
I know you don't deserve this. Kò sẹ́ni tó deserve irú kan báyìí. Ṣé you understand? Ẹ ò dẹ̀ lè kọ́ ìkà níkà kó tó wù ká náà.
Please, you need to stop crying.
Dókítà, kí ló dé tó lọ ṣe jẹ́ kí mi fall in love pẹ̀lú ìkà ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ kí n kú?
Ah.
Bóyá fẹ́ fún mi lábẹ́rẹ́ kú.
No, ikú kẹ̀.
I want to die, please.
Please, calm down. It's okay, it's okay, it's okay. Okay? Ó ṣe tiẹ̀ ni, kò ṣe tọ́lọ́run náà. Ó máa calm down ni.
Ah, I so desire so ààrẹ mọ̀ tí bá ṣe kí n ṣe ìpè fún doctor. Ah, my parents are disappointed.
See. Calm down. So, hey, sorry, sorry, ṣé o ti rí nísìnyí? O ti rí nǹkan tí mò ń sọ? Ṣé o ti rí nǹkan tí mò ń sọ? Calm down, calm
Ọmọ rí bí Raymond ṣe embarrass wa, ó bá lójú jẹ́.
Kí ló mí bàbá lójú jẹ́? Àwọn ẹbí ẹ̀ ló bá lójú jẹ́ náà. Ah, at least mi ò kí ṣe bí ẹ̀, ò kí ṣe bí ẹ̀, so kí ló dé tó ń sọ pé ó bá wa lójú jẹ́?
Kò ṣe bí ẹ̀ bá wò, ọ̀rẹ́ wa ní náà. Yorùbá dẹ̀ sọ pé ojú ti ọ̀rẹ́, ojú ò tì ẹ̀, ìwọ lójú tì náà. Ah, èyí ní kankan tó yẹ kó jẹ́ ọjọ́ wedding ẹ̀, wà lọ kó gbẹ̀sìn ara kó sí gbangba, kó disgrace ọmọ àwa ló dójú tì o tó bá wọn.
So, ẹhẹ́n, ó tiẹ̀ wá sí mi lọ́kàn, ṣé òun rò pé gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ojú lásán ni ṣá? Like, ibo lọmọ yẹn ò bá gbèdé? Irú eré wo ni ò bá bá ṣe tó lè sọ pé òkè òní ọjọ́ wedding ẹ̀ òun ò ṣe mọ́? Ọjọ́ ọ̀rọ̀ yẹn ò kí ṣojú lásán náà. Tó bá ró dáadáa, mi mọ̀ bóyá èmi nìkan mò ń rò ṣá.
Àná rí àdúrà náà, ọmọ ibi tó gbé lọ yẹn ti lọ far jù, that's spiritual.
Okay.
Àjọmọ̀ pé Ray na bad guy na, kò sí nǹkan tó lè tì nǹkan bọ̀. Bó jẹ́ bọ̀kan ló mú gan lè tì bọ̀. Ṣé you understand? Èmi believe pé nǹkan tó jẹ́ ló yọ o. Ṣé you understand? Nǹkan tí èèyàn bá ti jẹ jù ló máa ń yọ̀ ń gbà mí. Ọmọ mi spiritual tó gbé lọ yẹn, I feel like probably is actually is a blessing in disguise fún ìyàwó tó fẹ́ fẹ́. Tó bá lọ fẹ́ ọmọ yẹn, ìrònú máa pákú.
Ibi tí báwo?
Nígbà tí wọ́n bá ń cheat every day, ṣé you understand? So ọmọ yẹn bóyá àdúrà ẹ̀ ló gbà. Bóyá ọmọ yẹn ẹ ṣó tiẹ̀ píríkì àbúrò ẹ̀ ọmọ tó kó fẹ́ Raymond.
Àdúrà ló gbà bí ti báwo? Well, kò yẹ kó gbé lọ sí gbogbo side yẹn.
Mo kàn fún ẹ ní stand náà ni pé ṣọmọ pé blessing ni fún girl yẹn.
Pàdé, ọ̀rọ̀ Raymond là ń sọ, ó ti ń gbé lọ sọ́rọ̀ àbúrò mi. Kí ló kan àtàbúrò mi pẹ̀lú?
Nǹkan tó súnmọ́ ẹ mo fi kàn án yẹn pé ṣọmọ bó ṣe máa ka ẹ lára mo ṣe sọ yẹn.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe báyẹn, má ṣe báyẹn.
Ẹ ọmọ Ọlọ́run gbàdúrà gẹ́yìn nígbà máì kó lọ fà, máì kó lọ fà.
Ah, má ṣe báyẹn.
It's a blessing, my brother.
Ah, èmi understand ẹ though.
Mo tí
Tí bọ̀ kí ewo ló ń ṣẹlẹ̀ lálẹ́?
ẹ mo tí ẹ kò síbi dìnnà o.
Ah, ah, my fine doctor, wọ́n má jẹ́ kára mi ṣèṣe, ó fẹ́ fún mi lábẹ́rẹ́, ó fẹ́ kí n lọ bí tí mo lọ.
No, mo fẹ́ pé
Ó ṣàfẹ́ fún mi bed rest, irọ́ ló pa.
ẹ ṣe tó bá ti débi tó ń lọ, pè mí o, and má pẹ́ níbi tó ń lọ.
Àfà. Ìwọ lọ̀rọ̀ kí n má pẹ́ ibi tí mo lọ, kí nǹkan débẹ̀, kí n drop nǹkan tí mo fẹ́ drop, kí n dẹ̀ máa lọ lé padà. I was even expecting you tell me tó bá ti délé kó pè mí.
And we are saying the same thing. Tó bá ti délé kó pè mí, babe.
Ah, just the same thing. Ìwọ làbọ̀rọ̀ sọ pé o fẹ́ máa tẹ̀lé mi kiri, o fẹ́ máa ṣe kinní kan.
I will miss you. I will miss you.
I mean to have missed you, my fine doctor. Wo lipstick ló ti yí gbogbo ẹnu ẹ, má jẹ́ ká.
Ọmọ iṣẹ́ ìkan.
Wo àwọn aláṣẹ.
Tó bá ti délé kó pè mí.
Máa pẹ́, máa pẹ́. Fine doctor.
I love you.
I love you too.
I love you so much.
I love you. Ah! Ẹ ṣáà rọra ṣẹ gbọ́. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín lára dá.
Doctor,
Sir.
kò fẹ́ yé mi dáadáa mo ti ń dàbí ìgbà tí mistake ti wà níbì kan. Ẹ lè sọ pé test result mi ni.
Sherry, Mr. Raymond, I know it's hard to accept, but the fact is that you are HIV positive.
HIV positive.
Bẹ́ẹ̀ni, sir. Mr. Raymond, calm down. Sherry, HIV is not the end of it. You can live as long as you want. Tẹ́ bá ti ń lo àwọn medications yìí dáadáa, kò sí nǹkan tó máa ṣe yín.
Not the end of it. Ṣé beginning of it wá ní?
Bẹ́ẹ̀ni, sir.
Kí mo kọ́ra mi sí ìtorí Ọlọ́run.
Mr. Raymond, Mr. Raymond, ẹ máa make sure kí wọ́n máa wá sí hospital lóòrèkóòrè fún check-up.
Ẹ káàsán.
Gbé sókè, gbé sókè. Asap. Ẹ má ọ̀kìnní síbẹ̀. Ẹ má ọ̀kìnní síbẹ̀, ọ̀kìnní gbogbo ẹ̀. Ẹ̀yà tani, tani, tani. Ẹlẹ́dàá o. Ẹ ọ̀gbọ́n pẹ̀.
Ẹ jọ̀ọ́, mo béèrè.
Èmi náà rí.
Ẹ jọ̀ọ́, mo béèrè àwọn wèrè tẹ́ kó jọ síbí, àgàgà àgbákò èké kúdẹ̀tì.
Kúlúbá.
Ẹ kúlúbọ́ gangan.
Ó ti dọ́dọ̀ yín. Ẹ ǹlẹ́. Ó dá mi lójú pé tẹ́ ẹ bá fi bọ́ agbádá, gbogbo rẹ̀ ó ti bó tán.
Ẹ má wọrí o, má bọ̀, má bọ̀, má bọ̀. Ṣọ̀pọ̀nà fẹ́ fọ́ ojú ẹ̀ tí o bá padà yí ẹsẹ̀ yẹn. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, ẹ má wọrí, congratulation, mo ti rẹ́yìn tí mo wá. Ẹ̀yin. Mo lè ní kí oògùn fọ́ ojú ẹ̀ lójú ẹsẹ̀.
Gbogbo bó ṣe ń yun
Mo lè ní kí oògùn fọ́ ojú ẹ̀ lójú ẹsẹ̀. Mo ń bọ̀.
Ń dùn lọ́wọ́ Ọlọ́run o. Tá ń fi ṣúgà sábẹ́ bọ̀dá yìí.
Ṣé rí olórí burúkú kúdẹ̀tì?
Kúlúbá.
Ẹ ìdí ń dùn náà ni. Èmi ni mo fún lólórí burúkú àgbà kù.
Náà ni.
Ẹ jọ sórí eré gẹ́lẹ́ tí èmi àti ẹjọ́ jọ ṣe, o ti kó sùn dìran mi.
Ẹ dúró, mi ò gbọ́n nǹkan tẹ́ sọ. Ta lẹ sọ ní sùúrù? Ta lẹ sọ pé kó sùtì?
Mo ti kàgbà kó sùn lọ́dọ̀ ẹ ni.
Ah!
Ọ̀nkú, Ẹbí rẹ̀ sásẹ́wó ńlá kọ́ ni.
Mo dáràn.
Ẹ dákun, kí ló dé ṣe yá? Mi bẹ́ẹ̀ ra kọ́ńdọ̀mù gbà tẹ̀lé wọn.
Mi ò padà lò ó.
Kí ló dé tẹ̀ lò?
Ó lóun ò kí ń jẹ súwìtì pẹ̀lú láìlọ́ọ̀nù ni. Ha, mo dáràn.
Ẹ dúró ná ọ̀nkú. Àǹtí, ẹ má bínú, kúlúbọ. Ṣé ẹsẹ̀ olóṣèlú ń kọ̀ǹtú ayé yín?
Mo dáràn.
Bẹ́ẹ̀ lẹ́sàn-án owó.
Yé! Mo dáràn.
Mọ́mì.
Ta ni mọ́mì rẹ sọ gbádùn?
Àǹtí díṣẹ́ olórí burúkú ni máa. Mo sọ fún ìjọ yẹn. Mo ní ẹlú kódà ẹlú ó ní irọ́. Mo ní ṣé níyàwó lé ní wọn náà wọn ní kí mi sọ fún yín. Ẹ bébì kò wọ́n ó dùn.
Ta ni bébì?
Àǹtí dẹ̀.
Ah, mo gbé.
Mo lọ hospital, mo lọ.
Ah, mo ní láti dé hospital báyìí. Ah, fi mí lẹ̀.
Sórí rẹ burú ni.
Ah!
Ẹ bẹ́ bẹ́lẹ̀ lọ.
Àǹtí tí dé fi kó dà mà náà my man be that olórí burúkú.
Ẹ jọ.
Lọ́mọ.
Ẹ jọ, ẹ jọ, ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ wọ, kí anybody bá mi sọ̀rọ̀, ọpọlọ mi ti yí kúrò mi tọ́wà tẹ́lẹ̀.
Ẹ wo.
Bí mo bá bẹ̀rẹ̀ ọpọlọ mi, ṣé inú mi ti fún yín bẹ́ẹ̀ ni kí mo fẹ́ pa ọmọ yìí? Bí kí n kọ́kọ́ pa ọ́ láti wá pa, ẹ mọ̀ ní sáà nìkan tí mo sọ.
Ẹ sún lẹ́yìn! Mọ́níjà! Mọ́níjà! Mọ́níjà!
Ẹ bá mi gbé bọ̀, ẹ bá mi gbé bọ̀. Ẹ bá mi gbé bọ̀.
Múra.
Hello, hello.
Iyúnra ni.
Hello, hello. Manager wa bíbá wa súnmọ́. Tó fẹ́ fi ṣẹlẹ̀ ni. Ẹ pẹ̀lẹ́. Tí wọ́n bá sì kẹ́gbẹ́ wọn lọ sí nearby hospital, kí ló ṣe wọ́n?
Bàbá yín sì kì.
Mama.
Ta ni ìyá yín ṣe gbádùn? Mọ́níjà, ẹ dákun.
Owó ìṣe sábà níjà.
Ẹ kò sí kí wàhálà bá ti ṣẹlẹ̀, ẹ̀yin náà lẹ́ni gbogbo ẹ̀, ẹ̀yin náà ní ká ẹ máa yanjú rẹ̀. Kí wọ́n máa wá dúró sísọ mi, kí wọ́n máa wọlé bá yín bẹ̀.
Bàtà rí pé wèrè wọ bí ẹ̀ẹ́dẹ̀ lọ́jẹ̀ sí nearby hospital.
Bàbá yín wèrè.
Kí ló ṣe wọ́n?
Bàbá tó bí bàbá yín wèrè.
Sẹ́ẹ̀rí wọn mọ́ ṣe ń ṣe.
Kí ló ṣe wọ́n? Ẹ jẹ́ fún mi 2 minutes.
Mọ́níjà, kúlúbọ̀ ni wọ́n bá ṣe pọ̀, wọ́n ti kó switch.
A sweet. Reverse.
Bọ̀ àǹtí Sídí, iṣẹ́ tí wọ́n bá ti wọ́n yín lè máa ń jẹ́. Kí ló ṣẹlẹ̀ gan?
Kékeré tó fi kú mọ̀dà sọ̀rọ̀ mi mọ́. Torí
Ṣé wọn náà ní?
Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ inú ọgbà yìí ni.
àmọ́ tí ìbẹ̀rẹ̀ lára tiwọn náà, àmọ́ tí ìbẹ̀rẹ̀ lára rẹ̀.
Kí ló wà lára mi?
Yes, hello.
Iṣẹ́ tí wọ́n bá ti fi wọ́n yín máa ń jẹ́.
Hey, I will slap.
Tó fi ṣe yín ni.
Hey, hey.
Mọ́níjà.
Manager, abeg, let me talk. Make we talk the truth. You see that girl, I don tell am times with that number. Make she dey take care of her body. Kó máa fọ abẹ́, kó máa tọ́jú ara ẹ̀. Na market we dey sell na, shey you no see me ni? Ah.
You go, if they carry you. Àmọ́ ìgbà tó ti gbé ẹ wá bí tó ti gbé wọn náà ní jèrìjèrì.
Ní kí ni? Let's go inside, come test am. Ah, you no see me.
I go test you tonight.
Oya, let's go inside. I will show for you.
Oya, let's go.
Let's go.
Oya, nìṣó.
Bàbá
Hey, hey, oya, follow me.
ẹ jọ.
Let's go.
Abeg, talk am dey go, dey go.
Ẹ wo. Ẹ jọ, bí ló ti ń ta pósí, ó wù mí kí n bẹ́rí ẹ̀ àlẹ́.
You don hear me? You don hear?
Mo fẹ́ pa ọmọ yẹn kí n dẹ̀ sìn lójú ẹsẹ̀ ẹjọ́. Ìmí náà ti ń ta pósí.
Yes, sir.
Ẹ
You call sweetie, right?
Mo ń bọ̀.
Abi? I promise you, you understand? Come in the night. You do it again. You go another.
Ló búkú bá níjà yà sí.
Ìyẹn sísọ ẹbí ṣé nǹkan tí a ń sọ fún mẹ́gbẹ́ tí màá tù ṣe máa ń ránà.
Mọ wọ́n mọ̀ wọ́n mọ̀ wọ́n mọ̀ àwàlà ń dùn mọ́ yín.
Ẹ mò ń gbọ́. Èwo nínú yín ló kó sweet ran kọ́sítọ́mà mi?
Sọ̀rọ̀ ṣe bí wọ̀ ni torí ẹ̀yẹ.
Olóṣì oníyà. Mo ti mọ̀ pé wọ́n náà ni. Mo kàn fẹ́ káwọn tó kú ẹ jáṣẹ́ ẹ ni.
Ìwọ náà ni pẹ̀lú bó ṣe ń ṣe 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 ṣe, o ò lè yọ owó kan fi tọ́jú ara ẹ. Ẹ́ èyí aṣọ òrírà sọ́run bọ́s kọ́nà ni. Tó o bá ì tí ì ṣá mẹ́ta ₦20, ọkùnrin ẹ̀ ò tí ì balẹ̀. Ṣe báwọn ọmọ lélẹ̀? Ṣe báwọn ọmọ lélẹ̀? Mo sì rí last week táwọn ọmọ tó kó àwọn aṣọ gidi wá fún wọn, òun ní ó ráṣọ gidi wọ̀. Mo rántí tọ́kì ní lẹ́dà tó wọ̀ yìí. Mo wà bíbá nígbà tí tọmọ yẹn kaṣọ wá fún ẹ. Èyí aṣọ òrírà, ò tún lè tọ́jú ara ẹ. Ò kó sweet ràn kọ́sítọ́mà ẹ. Èyí irun ò lè fowó ṣe. Ó dàbí ẹ̀rọ mi sí ẹ tí tìkẹ̀tìkẹ̀ rọ́ tìkẹ̀tìkẹ̀. Tó bá tiẹ̀ sọ pé bírèdì ló ṣe ṣẹ̀bọ́n ọmọ ló ṣe bírèdì. Wo bí irun ṣe dúró lórí ọmọ. Olòṣì olóòórùn. Kí ni ẹ náà? Ó dọ̀tí. Mo ti ẹ̀ ní kọ́sítọ́mà tó tiẹ̀ ń gbé ẹ̀ ṣé pé ẹ́ àkọ́tí àkọ́tí wọ́n ní ta bá fọmọ ọwọ́ ọmọ àkọlù kan pa ni. Nígbà tẹ́mi wà lójú náà, èmi màmá bí.
Mama bí, mama di mama.
Bí mo ṣe ń tọ́jú ara ni mò ń tọ́jú ìta. Mo dẹ̀ tẹ́kì ara mi gidigidi. Ọ̀tọ̀ lèyí tí mò ń lò sínú, ọ̀tọ̀ lèyí tí mò ń lò síta. Bí mo ṣe ń lo insertion ni mò ń gbẹlura, mo ṣe everything, mo dùn láti inú síta ni.
Ìyá for the girls, ó gbọ́.
Ẹ̀yin òṣì lẹ máa bá kiri, òṣì lẹ máa bá kiri.
Ọ̀gá, mama, mama bí. Mama bí. Ṣẹ́rí gbogbo wọn, kò sẹ́ni tí ò lárùn lára gbogbo wọn. Ṣẹ́rí eléyìí, ẹ ó ní lùkùdí lábẹ́. Lùkùdí wà ní abẹ́ tẹ́tí
Hey, abeg. Mama, abeg no vex. I don tell manager make we go inside, make we come check am. Mama, I no get with you. Shey you no see me? Man, I see you. I dey warn you.
Eh, you
I go change am for you. I go change am for you.
No worry. Yes ma, tó bá di ní alẹ́, you understand, máa ṣe bá.
Let's go inside.
Máa wá ṣe fún ẹ dáadáa. Tó ti gbọ́, kò wá ṣòun ni màá ṣe fún, kì í ṣòun nìkan mà. Máa ṣe fún gbogbo ilé ẹ̀kọ́ kan máa tó wọlé, máa wo tí ìsàlẹ̀ yín ṣe rí. Máa bẹ́ẹ̀ dàbí ṣìgìdì.
You never talk wetin you dey find.
I dey find you. Yes, I dey find you.
Ò ní kiri. Gbẹgbẹ́ ní sàn, gbẹ́nu oṣù sáhùn.
Mama no vex.
Ó fẹ́ máa gbọ́ sí àwọn ọmọ mi wò.
Àwọn ọmọ yìí tí ó rí sí mi ni mo pé kí n fún àwọn ọmọ yìí lẹ́nu mà. Yes ma.
Mi ò mọ Mr. Ore ló pé ìka òsùn hàn. Orí ẹ ti dàrú. Ọlọ́run á jẹ́ kí n rí owó ẹ̀ lára àwọn girls mi. Ìwọ̀n ẹran rádaràda tó dàbí nǹkan tó lè fi wé yìí. Màmá wá ṣó fẹ́ gbọ́? Mi ì fẹ́ gbọ́ anything lẹ́nu ẹ̀. Láti ìsinyìí lọ, any customer tó bá tún wọnú bí tó bá fún mi ní report yẹ pé bóyá òun kó nǹkan kan àbó òun wọlé tán bó ṣe bọ́ṣọ nǹkan gbá jáde àbí nǹkan tiẹ̀ ta, gbogbo irú tó wà lábẹ́ ẹ̀, mo fẹ́ kó lọ change ẹ̀. Kó mójútó ra ẹ. Èlò ló ń tọ̀rọ̀ ẹkùn. Ayé ti dayé ìrọ̀rùn. Ìgbà tẹ́mi wà lójú iná, English la máa ń lò. Ẹ́ lókè àti sọ gbogbo ẹ̀dẹ̀ ránṣìn tó bá bọ́ sínú ọjà, oríṣiríṣi àgbo ló wà. Kó máa gbọ́, kó fọ́ tinú, kó fọ́ títa, kó look neat, kó dúró re. Kó má lè kọ́ sánà dànù fún mi o. Torí pọ̀ ní máa pápọ̀ yà lákùn ìyá ẹ̀ ní kọ́kọ́ ní yín kan ló ṣe bíbá yìí fún mi. Ẹ̀ dẹ̀ lè run me down. Ẹ báyà tèmi lélẹ́yìí. Ṣóyè yín bẹ̀ yẹn.
Mama no vex.
Orí yín dàrú.
Mama B.
Kẹ́kẹ́ bẹ́ẹ̀ yín kẹ́kọ̀ọ́ sí lọ. Lísì kọ́ lélẹ̀. Lísì lélẹ̀. Ẹnu ẹnu ẹ padà báyìí. Ẹ padà báyìí. Ẹ padà báyìí. Lísì lélẹ̀.
Ọdún síwájú mama ló ń bẹ̀ sọ, kílé tó ń wẹ̀yìn.
Ìwọ ẹran láti last week sísìn orúkọ ẹ ló wà bíbá bí customer 40. Kí ni nǹkan tó ń fowó ṣe?
Mama bí ṣẹ́rí infection ó ti ṣẹlẹ̀ láti bí oṣù 2 sẹ́yìn bá. Mo dẹ̀ ń treat every week. Ó ti dàgbà náà mama bí òun ni ò jẹ́ kó wá sórí table.
Bẹ́ẹ̀ni, infection ló ń ṣe ló ń bí ẹni ojú kó wò sàn.
Olóṣì ń ṣàwọ́ sáwọ̀ ni. Manager, ó fún àwọn ọmọ ẹ̀ training tó tó.
Ẹ gbọ́, mi ìdílé yìí, ẹ bí wọn, màá ní yẹn ńlá tẹ́lẹ̀ bẹ́ẹ̀ má bá mi, mo máa ń tà láti fẹ́ bá wọn fọ̀. Pé ìké tẹ̀ ń ṣe yìí, ẹ jà tó kí wọ́n fọ̀, wọ́n máa ń pa tán mọ́ fún mi ni, ẹ bí wọn.
Ó ń ṣàwọ́ sáwọ́. Kí ló dé tó lè rọ rọ́bà? Èrò ló ń gbà lọ́wọ́, ọ̀dà èrò ló ń gbà láwọ̀ sáwọ̀.
1,800.
Kò dẹ̀ ní dáa fún ẹ. Olófo ni bèbí ìṣá. Tó bá tiẹ̀ máa ṣàwọ̀ sáwọ̀ ṣé yẹ kó ṣe 180. 180. 180.
18 18 láyé mi, 2K lówó mi ti bẹ̀rẹ̀ 2K tí 2K ò bá pé mi ní gbà lọ́wọ́ ẹ̀ mi gbà 19 2K o gbọ́ 2K.
Kọ̀yìn sí mi lẹ́, kọ̀yìn sí mi. Olóṣì, olórí burúkú, ìdí kọ́ ló wọ̀, bọ́m̀bọ̀m kọ́ ló wọ̀, olófò. Tẹ̀yìn àwọn tó tiẹ̀ ń gbé wọ̀ gan pàápàá, dáadáa, egungun. Ẹ bá pariwo òṣì lẹ́mi lórí kẹ́kọ̀ọ́ ṣì dànù. Kẹ́kẹ́ túnra yín ṣe, kẹ́kẹ́ mọ bẹ́ ṣe máa kẹ́ máa change. Kẹ́jẹ́ kórí mi wú, kẹ́ múnú mi dùn, kẹ́ máyọ̀ mi kún. Kórí mi wú pé mo kó yín síbí.
Oya.
Mama B.
Hey, ẹ máa lọ rú mi.
Olóṣó.
Mama. Mama. Mama, ṣe rí woman tó máa bá yín gbé ẹran ìgbẹ́ wá yẹn, ó ní kò sí ẹran ìgbẹ́, but ó ní olóńgbò. Mo ní à, mama, mama, mama jẹ olóńgbò. Mo ní kó bá yín kí n gba olóńgbò lẹ̀ fún yín mà.
Ó ti gbàgbé ni, ṣe bẹ́ẹ̀ mi àti bàbá ẹ̀ lájọ ń jẹ. Àṣejẹ la máa fi ń jẹ nígbà tẹ́mi wà lójú ọpọ́n. Ṣùgbọ́n mi ò jẹ irú ẹ̀ mọ́ nsìn. Kó gbẹ́ran gidi wá fún mi. Bọ̀kọ̀tọ̀ ẹsẹ̀ ẹran. Ọmọ àlè. Ẹ ti ẹ̀rọ mi sí rọ́tìkẹ̀tìkẹ̀ olórí ibú.
Ẹ wo bí mo ṣe fọwọ́ ara mi báyé ara mi jẹ́. Ah. Ah. Ibi tí mo padà end life mi sí yóò dá o, kò dá o. Ẹni mo ti mọ̀ ní kí n ti rọra fẹ́ Títí láàárọ̀ ọjọ́ ayé mi. Kí n má sọ pé mo fàgbèrè o, mo fi ń cancel ìgbéyàwó. Ẹ wo ohun tí mo wá end life mi sí báyìí. Look at Títí now. Títí is doing well. Look at me. Ah, Olúwa, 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 kí mo kóra mi sí. Kí mo kóra mi sí ìtorí Ọlọ́run, kí mo kóra mi sí, kí mo kóra mi sí ìtorí Ọlọ́run. Ah! Ah. Èmi ni mo wá end life mi. God.
Ṣé ti doctor kò sí wàhálà. Ṣé rí Mr. Raymond, ẹ jọ̀ọ́ ẹ máa lo àwọn medications yìí lóòrèkóòrè. Ẹ dẹ̀ make sure pé ẹ ronú. Ṣé rí, ẹ jẹ́ kí n kankan yé yín. Ṣé rí, in most cases, ìrònú yẹn ló máa ń ṣekú pa àwọn HIV patients, tó ti yé yín. Tẹ́ bá ti ń lo oògùn yín tí ẹ dẹ̀ ronú, kò sí nǹkan kan tó máa ṣe yín. Ẹ ò ṣe bóun lẹ wà healthy, èmi náà wà healthy, bí mo ṣe wà healthy lẹ ṣe wà healthy. Ṣé HIV yẹn ó dàbí headache lásán ni. Tẹ́ bá ti ń lo oògùn sí, ó máa lọ. Ṣó ti yé yín?
Ẹ ṣé gan.
Yeah.
Thank you, doctor.
You are welcome, sir. Ẹ dẹ̀ má pẹ́ dé níjọ́ Monday, sir.
All right.
Thank you.
Ah, ah, my baby.
Ṣé o rò pé mi ò rí ẹ bó ṣe driving?
Stop now. Ah.
Ṣé o fẹ́ bọ́lẹ̀ wá kí mi?
Yeah, you had somebody you were talking to now.
All right.
I'm fine.
Okay.
Babe, Tani bọ̀bọ̀ tó dúró síbi lẹ́ẹ̀kan ẹ̀?
Ah, tó lọ tán nísìn. Mr. Raymond.
Ẹ mo mọ òun náà ni òun ni kí ló wá ṣe lọ hospital gangan?
Ah, ah, no, it's not ethical kí máa sọ nǹkan tí patient mi wá ṣe lọ hospital fún. Jẹ́ ká wọlé.
Babe, jọ̀ọ́ jọ̀ọ́ jẹ́ ká sọ ká tó wọlé, your nurses are going to be there. Kí ló wá ṣe gangan?
Do you have to know? Ah.
Please, it's very important. Jọ̀ọ́.
Mo bí patient mi ni wọn kò dẹ́ kí máa sọ nǹkan tó ṣe patient mi fún ẹ.
I know, jọ̀ọ́ jọ̀ọ́, come on, jọ̀ọ́, please.
Okay, fine, fine. This is very confidential, but I think I can still share with my wife. Ìkan lára àwọn patients mi ni wọn. Diagnose wọn pẹ̀lú HIV.
Babe,
But
HIV.
Babe, calm down. Calm down. Kí ló ṣẹlẹ̀? Do you know him?
Ah, yes. Yes.
Hey, calm. Babe, stop.
Ex mi tí mo sọ fẹ́ pé ó cancel wedding tó yẹ ká jọ ṣe òun ní àpé kó má jẹ́ pé.
Calm down, calm down. Kò sí kankan. Wait. Ṣé ìgbà tọ́rọ̀ ṣe wá sí hospital yẹn? Mo ṣe àwọn series of tests ìfẹ́ and you were very clean. You were very clean. Èmi gan ló yẹ kí n apologize ẹ because I had to, you know I'm not like. Babe, don't you trust me? Eh? You are very clean. So to understand, èmi ló yẹ kí n apologize ẹ because I had to do that without your permission. I'm very sorry. Ah, kí ló dé tó wá jáyà bẹ́ẹ̀? Hey. Kí ló dé tó wá jáyà bẹ́ẹ̀? Have you had lunch? Let's go, let's go.
Idán ni bàbá ń tagbó, ìyá ń tọ́tí. Bàbá ń tagbó, ìyá ń tọ́tí. Bàbá ń tagbó, ìyá ń tọ́tí. Ọmọ òtún sùn.
Ẹwà lélẹ̀, bó ṣe ń dán kú jẹ́ mẹ́ta. Ẹwà tó pírẹ́sì, ọmọ mi tó jọmọ lọ, ọmọ tó nà ọmọ pa, ọmọ tó sá ọmọ lọ. Ẹwà kú jẹ́ mẹ́ta, wọ́n bó ṣe súwìtì, bó súwìtì kí ni mo lórí rẹ̀? Ẹwà láti bí oṣù 7 ó sì lọ bá wọn. A gbọ́ gbogbo tán rẹ o, a gbọ́ bó ṣe ń gbádùn káàkiri. Ẹwà na beans, ẹwà na beans, ẹwà na beans, ẹwà na beans. Wọ́n gbádùn rẹ. Ẹwà ẹwà kí ló wá bá mú bọ̀? Gbogbo rẹ ọmọ mi tó na ọmọ pa, ọmọ tó jọ ọmọ lọ, àkíkà ọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ yàsín ọ̀pọ̀ nú ayé. Ẹwà gbogbo ṣe fúrẹ́sì tásísẹ́ gan bẹ lára rẹ. Bó wà ní bó ló ṣe wá ṣe bá wọn ṣàfihàn lẹ́sìn mọ́ pọ̀ nìkan mo kó jẹ.
No, now guess have to level up now. Mo level up ni now. Ah.
Àtọ̀ ní lẹ́fùsì náà ni lẹ́fùsì ní bó gbogbo rẹ̀.
Fine. Àǹtí Sídí, ṣé mo ìmọ̀ràn tẹ́ fún mi lọ́jọ́ kìíní àná, advice tẹ́ fún mi?
Advice ìmọ̀ràn. Ah! Advice èwo ń bẹ̀?
Tí mo ní kó máa yọ̀ wọlé tẹ́ ní kí n.
Ah! Mo gbàgbé o, my bad, my bad, my bad, my bad, my bad, my bad. Mo ṣẹ̀ṣẹ̀ rántí pé abẹ́ dẹ́sàtì ló ní tẹ́lẹ̀ tí mo fi ní kó lọ ra nǹkan lọ́dọ̀ MS Empire kábẹ̀rẹ̀ lè mọ iyọ̀ káwọn èèyàn náà mọ láìkì rẹ̀.
Àmọ́ káyọ̀ máa lè mi rà o.
Ẹ́? Abalajọ. Ah! Rọ́bìsì mo ṣe àsín. Nǹkan mi mo rò. Ah, my bad. Èmi mo fà á. Mo sá sọ náà. Mo sọ náà pé a ṣe wá rí ọkùnrin tó fẹ́ ṣègbéyàwó kó sì cancel wedding kó sì lóun ò ṣe mọ́ kó fẹ́ wà pẹ̀lú rẹ̀. Gbogbo tán rẹ̀ náà lágbó, gbogbo rẹ̀ lágbó. Mo wá wò pé kí ló lè ṣẹlẹ̀. Sábẹ́ rẹ̀ dùn tóyún náà ni. Àṣekáyà máa ń tá lòlò.
Advice ọjọ́ kìíní àná náà mo tẹ̀lé.
Ń lo km. Ọlọ́fàfà. Ọlọ́fà ọlọ́fà gán gidi ni o. Ìwọ tó yẹ pé róòsì ni wọ́n máa ń bó fún ọ, ọ̀wá ń bó fúláwà síáṣíá, ọ̀sà ń bó síáṣíá. Mo mọ̀ ẹ́ náà pé káyà máa ń tà ní. Ọ ti ń wo ọṣẹ TikTok, ọ ń wo ọṣẹ TikTok, ó ti yé mi báwọn. Ọlọ́fà o, kí wàá lọ ṣẹlẹ̀ tó fi wá lálẹ́? Sọ́ọ̀fẹ́ káwọn èèyàn mọ̀ pé o ti lówó ni bẹ́ẹ̀ sì rẹ̀ dà. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí.
Má pariwo àǹtí Sídí, má pariwo orúkọ mi rárá.
Kí ló dé gan?
Àǹtí Sídí, káyà máa ń ta ó ti gbẹ̀yìn yọ o.
Gbẹ̀yìn yọ. Ṣé káyà máa ń ta máa ń bẹ̀yìn yọ ni?
Àìlè gbẹ̀yìn yọ fèmí o. Òun tó ti dé sí yín lọ́rùn báyìí o.
Kí ló dé? Má dé sí mi lọ́rùn o, gbà tó lówó ò dé sí mi lọ́rùn jọ́ torí Ọlọ́run.
Ah, má worry.
Dákun, ọ̀rọ̀ tó bá fẹ́ jẹ mọ́ kó dé sí mi lọ́rùn yìí fẹ́. Nígbà tó o ti fún mi lọ́gbà tó dé òun yìí fẹ́ wàhálà.
Mo fún yín pé ó yẹ kí n mọ̀ pé bẹ́ẹ̀ still àmì dídì ìgbà tí mo wà ń bí báyìí, we gather day together, kí ló dé wá ń ṣe báyìí fún mi? Ṣé fẹ́ máa ṣí fún mi
Mo ti rò pé báàgì tó gbé dání owó ló gbé mi.
Àǹtí Sídí, ṣé mo pa láṣìírí mi ni?
Bẹ́ẹ̀.
Ǹjẹ́ fẹ́ tọ́jú àṣírí kan sí yín lọ́wọ́, àmọ́ mo tún wá fẹ́ kẹ́ gbà mí mọ̀ràn. Ṣé mo pé ọjọ́ kìíní àná yẹn lẹ gbà mí mọ̀ràn?
Ẹ wà mọ́ wò ó. Níbi tí mo láṣìírí dé, àmọ́ mo láṣìírí o. Àyà sí mo ní àṣírí. Mo láṣìírí pé mo bí ọmọ 10 kò sì sẹ́ńtọ́ mọ̀. Fúnra mi mò ń gbẹ̀bí ara mi. Fúnra mi mò ń bí àwọn ọmọ. Mo sì ń gbá àwọn ọmọ níta. Kò sẹ́ńtọ́ mọ̀ sí. Mo láṣìírí pé ìyá mi àti bàbá mi bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ara wọn tó.
Ó lè máa wò yín nínú ilé, má pariwo.
Bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ara wọn tó. Bá mi gbóbìnrin méjì wálé, mo sì bá ìyá mi, mo sì rán ìyá mi ṣẹ́, bá mi sì wọlé tí àwọn àlè wọn sì bá wọn lájọṣepọ̀. Ah, mo láṣìírí gan o. Bí mo ṣe wà yẹn, mo jìnnà sí Portable, mo súnmọ́ secret pàápàá ni Ọlọ́run. Ah, mo láṣìírí.
Owó wá fọwọ́ àrùn tí ò gbóògùn bò mí lẹ́nu. Mo dárò. Ó bò mí lẹ́. Ó dẹ̀ mo ti gbọ́ mọ láti rí. Ẹwà ọ̀lẹ̀ wà o. Dáràn. Àyà sí mo tún ti dáràn lẹ́ẹ̀kan sí i. Mo tún ti yọ̀dá má fọwọ́ sáìfì kan mi. Ó fún mi lówó lọ́wọ́, má fọwọ́ kàn mí dúró bá wọn. Ọtí ní sẹ́ẹ̀fì. Ó sì kí n wá solúsàn. Ti dá. Ó ti dá. Mo mọ̀. Ó ti dá. Kí n tọ́jú àsìkiri wọn, mo má sọ fún yàn kankan. Mo sọ fún yàn.
Owó ẹ má sọ fún mi. Máa fún yín lówó Ọlọ́run, wàláhì yásín.
Ó fún mi lówó.
Máa fún yín lówó.
Ó ti dá. Ó ti tán. Ó ti tán.
Ẹ bá mi ṣe
Má fọwọ́ kàn mí. Bó sì wọlé. Kọ́ mi sí àyín lọ. Ó ti dá. Yàsín, ó ti dá. Ó ti yẹ, má wọ̀rí.
Àárín èmi àti ẹ má yẹ kí tí kẹta gún àti.
Àná má wọ̀rí sí. Etí kẹta. Àlẹ́ mi. Mo kọ́dà mo lè kú pẹ̀lú àṣírí. Àyìn mo láṣìírí pa ní sẹ́fì. Ó ti lọ. Ní ìgbà mẹ́nìjà sọ̀rọ̀ tó fi padà sí ààyè.
Ṣé náà máa tó bọ̀ wọn ní.
Ọyá sílẹ̀. Má fara kan kínní. Má fara kan dákun sórí ọ. Súnmọ́ ìfẹ́yìn tí ògiri ọkùnrin rẹ̀. Má fara kan kínní. Manager! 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 Manager, ẹ rẹ wà ní.
Ẹ wà.
Ó ti da. Ah, mo like style. Ah, ntẹ́kùn náà pọ̀.
Ọmọ gidi ni ọ.
Ó ti da. Manager, ọmọ yìí ó ti dé padà. Àmọ́ manager, ṣe é láṣìírí?
Mo láṣìírí.
Káàmù. Káàmù. Fọkàn rẹ balẹ̀, ó yọ. Ọmọ bí ìṣe ìpè gbogbo ń tọ́ tọ́jú sí mi lọ́wọ́ ńlọ́bọ̀ ó ti yọ. Manager, ṣe é láṣìírí? Ṣé mo lè tọ́jú ọ̀rọ̀ kan sí yín lọ́wọ́?
Ọ̀rọ̀ pọ̀ nù mí.
Kéésì tó sọ fún mi, káàmù. Manager, ọmọ yìí, ọmọ gidi ni, ó ti ní ṣàìfì. Kò sí tó burú ń bẹ́ o, ẹwà rẹ̀ ọ̀kan lẹ̀ wà mọ́ ẹni. Ẹ má fọwọ́ kàn mí. Ẹ má fọwọ́ ọ̀rọ̀ aṣọ mi tẹ́ fi kíìsì ẹlẹ́sàìfì. Ẹ má fi kan kínní à.
Mo dára ara mi tí ń rò fún ṣàìfì.
Ẹ mọ ẹ wò bí mọ́mì nìkan ni kẹ́ sọ fún. Ẹ má sọ fún yẹn.
Ṣé mo lè sọ fún Ọlọ́run? Ẹ jẹ́ kí n sọ fún Ọlọ́run.
Ẹ má sọ fọlọ́ ní.
Àǹtí di.
Mama! Àṣírí rẹ kọ́fà lọ́wọ́ mi.
Mama! Mama! Ah! Mama dey come. Mama dey come.
Ẹ dúró náà, ẹ má Kì í ṣe bébì.
See the baby, see the baby, yẹ ojú mi ò
Ẹ wo bí ẹ káàmù. Ẹ ṣe báyìí, ẹ káàmù, ó káàmù, káàmù, káàmù báyìí, káàmù.
Mama!
Àwọn èèyàn wá ti dé ni.
Good news, ma.
Ẹ mọ́mì.
Ṣé ẹ fún wọn ní nǹkan tí mo ní kẹ́ fún wọn ni?
Wọ́n fún wọn. Ah, mama. Ẹ wà ní ma.
Mama, Lady B, ẹ kálẹ̀ ma.
Ẹwà yín nù, ó ti ṣe ìjà wọ.
Mama. Mama.
Ẹwà. Ẹwà.
Iná ni.
Mama.
Ẹwà náà bí.
Látijọ́ yìí.
Kọ̀ọ̀kan lẹ wà mọ́ ni. Ẹwà nu mọ́mì.
Mama, ẹwà ti di.
Ní sùúrù mọ́mì, ẹ wò ẹ jẹ́ n sọ tó wà ń bẹ̀. Mọ́mì, ṣe é láṣìírí? Ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ìyá sí? Wájú Ọlọ́run àtẹ̀yìn, lẹ́yìn Ọlọ́run àtẹ̀mí àtọmọ yìí. Káàmù kìí sí àṣírí rẹ mo fẹ́ sọ, àṣírí rẹ bò ó yọ. Lẹ́yìn Ọlọ́run àti ọmọ yìí àtẹ̀mí àti mọ́níjà àtúnfi tí mo bá wá sọ fẹ́yìn nìsín. Ẹ dákun mọ́mì, ẹ má jẹ́ ká ṣe òun oṣù o. Sẹ́rọ̀ ọmọ tẹ̀ ń wo ọmọ gidi ni ó ti ní sẹ́fì. Ẹ bọ̀ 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 tí bá ti sọ fáwọn yìí ní sọ fún yàn kankan. Ẹ bọ̀ bọ̀, ẹ bọ̀ bọ̀, ẹ bọ̀ bọ̀. Ẹ bọ̀ bọ̀. Ẹ wò ẹ káàmù, ẹ gbogbo yẹ káàmù. Kò ń ṣe ìṣòro tó le rárá. Ìṣòro wò lé púpọ̀ rárá. Ẹwà ti ní sẹ́fì.
Sidi, you be born person. You go this girl dey hot. No be your friend, no be your bestie, no be your collect money.
No be my friend.
No be your friend. Yes. Yọkọlú yọkọlú, kò wá tọ́bí, ìyàwó pàṣẹ sọ́lẹ̀, ọkọ sọ̀kẹ́. Ẹ wà ibi tó padà bá ní ayé ẹ̀ dé rè.
Kọlọ́fà HIV ló ní.
Gbẹgbẹgbẹgbẹ náà ṣé òun jáde. Ṣé rò bóyá mi ò mọ gbogbo bẹ́ẹ̀ ṣe ń pa bẹ́ẹ̀ ṣe ń kún láti jọjọ́ yìí ni?
Èmi má dákẹ́, mi ò fẹ́ sọ̀rọ̀ ni. Mo fọ̀rọ̀ síkùn bí àgbà ni, torí mo mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ bò náà ló sì máa padà wá tú sí mi lọ́wọ́.
Mama, ẹ wò, ká má parọ́. Àrùn tó ní ọ̀lọ́fà HIV. Tá a bá rí, tó bá lọ bọ̀ ní ìsọdún 2 yóò kù. Kò jù bá náà lọ yá. Sí di níwájú Ọlọ́run àtẹ̀yìn ìfẹ́ sọ̀rọ̀ tó Ọkọ mi tó ní mọ̀ sí sẹ́ra.
Àtọ́jú ẹ̀. So olọ́kọ. Olọ́kọ. Tó gbà tó tú gbogbo ẹ́mpáyà mi. Ẹ́mpáyà tí mo fi gbogbo ọjọ́ ayé mi kọ́. Ìgbà tó tú tó tún wọ́gán. Ìgbà náà mọ̀ pé ọkọ ẹ ní kò má ṣiṣẹ́ bíbá mọ́. Má má ṣiṣẹ́ láì. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ rúwà fún mi.
Àwòrán la ṣe pàdé ládó. Ó yá yà sí múlé, gbádùn owó ẹ̀. Ó yá yà sí múlé, gbádùn owó ẹ̀. Ó ní woro sí woro, gbádùn owó ẹ̀. Ó kárí ọmọ oró mi, gbádùn owó ẹ̀. Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond yóò. Ìdánì bàbá tagbó ìyá ń tọ́tí, bàbá tagbó ìyá ń tọ́tí.
Gbọ́láhàn, jọ, kí ló tún fẹ́? Kí ló tó ń disturb mi kiri? Kí ló tún fẹ́?
Oyin, ẹ kí lè tó wá le jù báyìí, ò dẹ̀ tújú ká. Ojú ẹ le náà. Ẹ tí mo ṣe pé tí mo ní pé kó wá and all of that nìkan, I didn't expect you to do your face like this. At least wá tiẹ̀ jẹ́ kójú yẹn wálẹ̀ díẹ̀, wá tiẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Jọ, ṣé wàá dá mi lóhùn? Kí ni nǹkan tó fẹ́ pàtó?
I know it's normal for you to feel this way. Yeah, I'm not gonna blame you for how you are reacting. It's normal you react this way. Ẹlẹ́ran ara ní ẹ̀, ṣé nǹkan tí mò ń sọ yẹ? But then, ó ń ṣe pé fault tèmi náà ni. It's just the situation of things and it's beyond me. So torí ẹ̀ ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ṣe ń ṣẹlẹ̀, but eléyìí tí mo fẹ́ rí ẹ fún yìí tí mo ṣe ní pé kó yọjú sí mi bí, ṣé nǹkan tí mò ń sọ yìí ẹ. Ọmọ èmi gan, ìgbà tí mò ń process ọ̀rọ̀ yẹn ní mind mi, tí mo dẹ̀ ń process ẹ̀ lórí mi, ọmọ, I'm like, "Ah, Gbọ́láhàn, ṣé sórí ẹ pé ṣá? Like, ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí, ṣé ó gba ẹnu ẹ̀? Ṣé ọ̀rọ̀ rúnrún kọ́ ni?" But then again, come to think of it, I'm just like, ah, kò sí bí ọ̀rọ̀ ṣe lè heavy tó, a lè fọ̀bẹ gé, a máa sọ náà ni. Ṣé nǹkan tí mò ń sọ yẹ? So nǹkan tí mò ń try láti sọ ni pé jẹ́ ká ṣe lè for the last time, just like bá ṣe máa ń ṣe tàwọn tàtẹ̀yìn wa. And this time around, shop mọ́mísí ẹ̀ tó ń wò yẹn, mo máa expand ẹ̀. And ìwọ náà lélẹ́yìí, mo máa kọ́kọ́ ju ₦1 million sí account ẹ̀. And ìwọ àtàbúrò ẹ̀, ọ̀rọ̀ schooling yìí, I'll take full responsibilities for that.
Mo láyé wá wo ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ o. Mo láyé wá wo. Bàtàgbó ìyá ń tọ́tí, ọmọ òtún sunlé. Ọ̀rọ̀ wọn yẹra o, ọ̀rọ̀ wọn yẹra, ọ̀rọ̀ wọn yẹra wọn ò he. Bó bá ṣe gbà la ṣe máa ṣe. Tí bá fowó kànga dí kànga, kò kún ẹ, kò kún ẹ. Gbádùn owó ẹ, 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 gbádùn owó ẹ. Ayé mi mò ń ṣe, mi ò ṣayé aláyé òwe. Ọlọ́pàá tó lọ mọ́lẹ̀ àwòránwò, síkárìtì tó ń jàjà àwòránwò, àwòránwò la ṣe pàdé ládó. Àwòránwò la ṣe pàdé ládó. Ó yá yà sí múlé, gbádùn owó ẹ̀. Ó yá yà sí múlé, gbádùn owó ẹ̀. Ó ní woro sí woro, gbádùn owó ẹ̀. Ó kárí ọmọ oró mi, gbádùn owó ẹ̀. Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond, Mr. Raymond yóò. Ìdání àwọn ọmọ mi oníṣìngọ́mù, owó lọ́wọ́ ẹ̀yìn nílẹ̀, iná sí bá aṣàwù kó máa lọ. Iná sí bá aṣàwù kó máa lọ. Torí.
Jẹran. Ó léyìn ló jẹran. Ó léyìn ló jẹran. Olówó ló gara. Kò léyìn àjẹ. Kò lówó kó jápa. Kò léyìn àjẹ. Ó léyìn ló jẹran. Àbẹ̀tẹ̀ tí ẹ wà yìí no credit. Kò má sí kíni ọ̀fẹ́ níbí. Alábà fresh mọ́wọ́ ẹ̀ dání. Gbowó lọ́wọ́ bọ̀ kó tún